Èmi kò sọ̀rọ̀ kankan tí irú wa lè sọ tí ó yà wá lásọ. Etí ń bá sọ ńlẹ̀ yìí àsọgbé ni.
Ọ tẹ̀sí tó ṣe.
Ó ti da gbàdàdà mi gbangba má dà mí inú ẹ̀gún má lọ láàlá mi ọjọ́ kan la pin wọn ẹ̀. Dájúdájú bó o ṣe wà yí ẹnu rẹ ọkọ ọmọ rẹ. Ẹni tí ẹnu rẹ ọba sì ka ọmọ rẹ ẹnu rẹ ò ní kálù. Torí wọ́n ní ìlú ò ní tóbi títí kápò òrò ọmọ ká agbára rẹ ọ̀kálù. Mo fẹ́ pàṣẹ kan fún ọ. Mo fún ọ lóṣù kan. Ó dòdò wọn àgbọn jáde ní o. Ó forúbojú ọlọ́nlẹ̀ yìí ní o. Ó kú olórí àpèrè mo fẹ́ jọba. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ọba bò ìran tí àwọn ló jọba ìwọ ó gorí àpèrè yìí ìran bàbá ńlá kú bàbá rẹ ó jáde rí ni.
Ìwọ ọlànà ó sì sọ̀rọ̀.
Èmi ọkùnrin mẹ́ta ni.
Ìwọ ọ̀rọ̀ tó sọ ò ní sọ mí lókè ìpè mọ́.
Lọ́nà wo?
Bọ́jọ́ ṣe yọ lónìí bí bá ti ń wọ́ọ̀kùn ó jọ bọ́jọ́ ìwọ́kùn.
Balógun, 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 kábíyèsí.
Ìwọ wọ́n péjọ hanran jákàn yọjú igbó ló kù sí odò ní kábíyèsí. Sórí iṣẹ́ tó ọ̀rọ̀ òkò ó ti jẹ́ fẹ́ yẹ kò tó jẹ́ ìtọ́ ọ̀rọ̀ fà ó ti jẹ́ fámọ̀tẹ́kùn. Àmọ́ wọ́n ní ọrùn mọ́ sọ̀kò ọrùn mọ́ sọ̀kò ìtí mo mú lọ́ọ̀ ìwọ̀n sọ ọ̀ka tí agbádá rẹ̀ mọ́ra. Tọ́ ọ bá kọ̀ tọ́ ọ bá ṣe bẹ́ẹ̀ bàbá rẹ̀ ti ń ṣe tọ́ ọ bá kú ní orí àpèrè tó wà yìí kásẹ̀ òwò kú lẹ́nu ẹ̀ lóṣù pákán lónìí.
Lémi.
Tàbí kó o forú bójú kó o kú ò láàrin ìlú kégùn rí ọmọ sẹ́lẹ̀ mọ́. Wọ́n tójú ẹ̀ yọ̀dà wọ́n tẹ̀yìn ẹ̀ kíbọ̀ èmi ni wọ́n gbàkóso olú yìí. Àṣẹ ni mo pa àwọn dábàá o.
Òfo ọjọ́ kejì ọjà.
Ẹyẹ yín o, ẹ bá rọra ṣe. Báyé yẹn yín o, ẹ bá ṣe pẹ̀lẹ́. Gbogbo ẹgbẹ́ ajúnilọ. Ẹ rọra ṣe ilẹ̀ mi yọ̀ níyàn o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Àní bó tilẹ̀ tó náà níyọ̀ níyàn o. Ipò ọládùn àmọ́ ewu ni. Ewu níbẹ̀ lóko ló ń gẹ́. Àní ló ń gẹ́ fúnra ẹ̀ ewu ni. Alágbára ayé ṣe pẹ̀lẹ́. Ọkàn náà já tòun tòwú, ọmọ arábáhùn bí.
Ẹ kú òwúrọ̀ ìyá wa.
A kú ojúmọ́. Ẹ dákun, Àbẹ̀bí ńkọ́?
Ìyá wa, láti kùtù àì ní baálẹ̀ tí wọ́n ṣẹ́ pé.
Wọ́n fi hàn pé ilé baálẹ̀ ló wà.
Irọ́ ò, ìyá wa, wọ́n ti padà dé látọ̀dọ̀ baálẹ̀. Àmọ́ bí mo ṣe ń wo ìmúra wọn àtàwọn ọ̀dọ́ tí wọ́n tẹ̀lé wọn lọ, àfàìmọ̀ kó má jẹ́ pé wọ́n lọ rèé paná ogun bí.
Ẹlẹ́dàá mi o, Àbẹ̀bí lọ rè paná ogun.
Ṣé ò sí, ìyá wa?
Ìgbẹ́ o, ìgbẹ́ o, orí mi o, àlábùkù ò gbọ́dọ̀ sẹ́mọ́ ńlá o.
Báyé yẹ yín o, ẹ bá rọra ṣe. Báyé yẹ yín o, ẹ bá ṣe pẹ̀lẹ́.
Ìwọ wòmí wò, o ti jáwé gbégbé, o ti dára sùn kọ, o ti jáwé abàgbé, o ti dára sùn lẹlẹ, o ti gúnmú gàgà lóló gàgà lóló, o ti dára ní kọjú lónìí ní kọjú dọ̀la. Gúnugún yẹyẹ o, gúnugún yẹyẹ o, gúnugún yẹyẹ o, àkàlàmàgbò ẹyẹ òru, àkàlàmàgbò ẹyẹ òru, àkàlàmàgbò ẹyẹ òru, ẹyẹ ẹrọ wa, ẹrọ wa, ẹrọ wa. Ẹ bá mú ìyàpọ̀ ọ̀tún yín, ẹ bá fi gbá lẹ́tí ọ̀tún, kẹ́tí ọ̀tún rẹ̀ ó di. Ẹ mú ìyàpọ̀ òsì, ẹ fi gbá lẹ́tí òsì, ẹ bá jọ gbọ́rọ̀ mọ́. Ẹ mú orí yín, ẹ fi lù lórí, ẹ bá jọ gbọ́ kẹ́kẹ́ kórìí rẹ̀ dànù.
Irọ́ ló pa, irọ́ ló pa. Kálá gbọ́ pé mo dìde, mo dìde, mo domi, mo wúwo, mo dókú ọba àrìṣà.
Ọtọ àbùkù sọtítà àbùkù, ẹlẹ́tẹ̀kẹ́tẹ̀ ayé o, ẹlẹ́tẹ̀kẹ́tẹ̀ ayé o, ẹlẹ́tẹ̀kẹ́tẹ̀ ayé o, èsì bá rú o, èsì bá rú o, èsì bá rú o, èsì bá rú o, ògúndé oró, ògúndé oró, ògúndé oró. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló níbi tọ́nu mi là fẹ́ gbà. Ọ̀rọ̀ mi lónìí, ọ̀rọ̀ mi là pa ó fọkàn rẹ̀ ó Olóyè Ẹ̀gbá ẹnì kejì Ọ̀rúnmìlà pa ó fọkàn rẹ̀ òmìnira tó lọ́dọ̀ Ìjẹ̀ṣà ẹnì kẹta Ọ̀rúnmìlà pa ó fọkàn rẹ̀ òmìnira tó lọ́dọ̀ Ìjẹ̀bú. Mo pa á lónìí, mo fọkàn rẹ̀, mo dé sí wọn lóde Ìjẹ̀bú. Mo pa á lónìí, mo fọkàn rẹ̀, mo fi ránṣẹ́ sí wọn lóde Ìjẹ̀ṣà. Mo pa á lónìí, mo fọkàn rẹ̀, mo fi ránṣẹ́ sí wọn lóde Ìjẹ̀bú. Abẹ́ tuntun ní. Ẹ tó bá kún kọ́. Ẹ pààyàn ìdànù.
Ọmọ alátakò ló wáyé. Pápẹ́ bìtì nìdí àwọn ìyá mi. Jíbọ̀ wúlá lágbẹ̀dẹ ọ̀run. Ifá lèmi ò ní kú. Ifá ìkú ni mo dá. Ọ̀rúnmìlà bá mi ṣẹ́gun àwọn ọ̀tá mi. Ọkọ yẹ o. Torí o fẹ́ ṣẹ́gun mi, ó rèé lọ gbaṣọ lọ́wọ́ Ṣàngó. Ohun òdì ló fẹ́ lò ó fún, kò lè gbé ọ láíláí, torí òòṣà bàbá tèmi ò sí lẹ́yìn alábòsí.
Ẹ yàgò lọ́nà o, ọmọ arábá ń bí dé, arábá ń bí ọkọ̀ ya o. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Àní kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ẹ ṣàpẹ́ kìlọ̀ fọ́mọ.
Ṣé pé ìwọ lọ yan Kanjúkò láàárọ̀?
Bẹ́ẹ̀ ni, ìyá mi. Kódà ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ ó kú. Àmọ́ torí òun náà tó gbangba sùn lọ́yẹ́ lọ́kùnrin ni ò jẹ́ ó kú. Àmọ́ ó dá mi lójú wípé kò lè lo ọjọ́ 7 lórí òkè ìpẹ́ tí ó fi jáde láyé.
Mo káre ọkọ mi, ọkọ iṣẹ́ takuntakun. Àmọ́ ọba sì àjẹ́ kí baálẹ̀ àtàwọn olóyè ò mọ̀ pé wọ́n lọ ṣiṣẹ́ ọ̀hún, kí wọ́n mọ̀ lọ rèé gbóríyìn rẹ fẹ́lòmíì.
Ìyá mi, mo mọ̀ọ́mọ̀ ṣe bá wọn torí àlátẹpẹ́ ẹ̀ lánàá ni mo ṣe forí ara mi pamọ́.
Òkú làákàyè, ó sì dáa bọ́ ti ṣe òun lóòótọ́. Elédùwọ̀ wá ní fààyè gbọ̀tá láti fi ọ́ pa ńlẹ́kún.
Àṣẹ.
Ọ̀kàrẹ̀, òkú iṣẹ́, òkú iṣẹ́. Ọ̀dà, ọ̀dà.
Baálé ọkọ ìlú, ká ní kì í ṣe pé mo mójú ara mi débẹ̀ ni ìní gbà wọn ọmọ nìgbọ́ o.
Ó sì dá ọ lójú, ó sì fojú ara rẹ méjèèjì ní tó ń sọ yìí.
Baálẹ̀, ìṣe ló lórí burúkú ara rẹ̀ kákò bí ẹja gbígbẹ, kò lè sọ̀rọ̀ débi tí ó yíra padà.
Ọ̀tún ọ̀tún kọjú kò yàrá àwọn ọmọ olórí ibú, àwọn àdánù ọmọ tí wọ́n máa ń yìnbọn kùkù báyìí.
Ìgbé àfẹ́wé.
Àwọn náà nǹkan.
Igbó ni gbogbo wọn kán lù nígbà tí èmi olórí ọ̀dọ́ àti àwọn ẹmẹ̀wà mi tá a ya lọ ọ̀dẹ, kò sí nǹkan kan nu wọn mọ́ tó lè dúró. Mo fi wá dá yín lójú o, nígbà tí ó bá di ọjọ́ 7 òní, á ti dẹni àkọlẹ̀bò.
Àmọ́ ṣá o, àṣé kò sẹ́ńtẹ́lẹ́dùà ò lè mú.
Kò sí, kò sí.
Kò sí o.
Kò sí.
Ṣùgbọ́n tá a gan lọ́lẹ́dùmarè wá lè lò tó lè mú Kanjúkò báwọn.
Àyìndé Àjàdí, àwa tẹ́lẹ̀ fẹ́ rí rèé o.
Ẹ ṣeun ìyá wa, yóò kúkú dáa fún yín. Ẹ ní sílẹ̀ tẹ̀, ẹ túbọ̀ pẹ́ fún wa, ẹ jèrè wa, àwa náà sì jèrè yín. Ṣe rí àjọrò náà ló ń jẹ́ jèrò kó tó ṣe bí òwe. Èmi àti ìkejì mi ńlá jọrò ní pé ṣíṣiṣẹ́ tá à ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín, àwa náà fẹ́ lọ síta wò, a fẹ́ mọ ohun tí wọ́n ń ṣe níta, kó má dàbí pé ilé la wà, ilé la wà, ilé la wà, pé káwa náà bá wọn pé Sọ̀rọ̀ mi yé, a fẹ́ pò kírajà, ẹ dákun.
ìta la wà.
Àjàdí.
Bàbá wa.
Tí n bá gbọ́ yín yé, n tí ẹ̀ ń sọ ni wípé bí ẹ ṣe wà lọ́dọ̀ mi tẹ́ ń kọ́ iṣẹ́ àgbẹ̀dẹ òun, ẹ tún wò pé ẹ fẹ́ gbìyànjú sí i, kẹ́ ẹ bọ́ ta, kẹ́ ẹ tún lọ kọ́ sẹ́ńbò míì. Ẹ̀yin náà sì dáa, ara àdàgbàsókè ni ó dáa ẹ̀tọ́. Ṣùgbọ́n irú iṣẹ́ wo lè á fẹ́ kọ́ o, àti pé nbọ̀lẹ̀ ti fẹ́ kọ́?
Bàbá wa, ìyá wa, yóò dáa fún yín, ẹ sì jẹun wa pẹ́pẹ́. Elédùà jẹ́ kí ẹ̀mí yín gùn fún wa. Èmi àti Àjàdí àti finúkonú àti fikùn lukùn kó tó a di pé àwa sọ fún yín. Bàbá wa, iṣẹ́ ogun la fẹ́ kọ́. Bẹ́ẹ̀ ni, kódà ọ̀dọ̀ ọ̀rẹ́ yín Arékèmọ́sẹ̀, ibẹ̀ la ti fẹ́ lọ rí kọ́.
Ibẹ̀ ni o, ibẹ̀ ni.
Iṣẹ́ ogun.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n ń jagun.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Àwọn ajagun ta.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Àyìndé, Àjàdí, ládùúrú iṣẹ́ tí ń bẹ ńlẹ̀ yìí, iṣẹ́ ogun wa lẹ̀ wò ṣùṣùṣù pẹ́ wà lọ rèé kọ́ ẹ wá ríṣẹ́ mi tẹ́ kọ́. Iṣẹ́ àgbẹ̀ ń bẹ ń bẹ. Ẹ wá ronú tútútútútútú, ẹ wá ro gbogbo orí yín, ẹ ronú débi wípé iṣẹ́ ogun lọ́kàn tẹ́ kọ́.
Ìyá wa, tó ṣe bí òwe, ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ fi kọ́ wa, ẹ ní pé àjànàkú ìyára wípé ọmọ tẹ́yà bá bí ẹ̀yà náà Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé akọni bàbá wa, wọ́n sì kọ́ wa láyìí nìkí, wọ́n kọ́ wa láyìí ní padà, wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń rọrin, wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń rọ̀bọ̀n.
ló máa jọ.
Làwa wò pé ká kó ìbọn wa tá a kọ́, ká máa lọ rèé fi jagun, ká máa yìnbọn kẹ́ù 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 kẹ́ù.
Àti pé ìyá wa, ṣe mọ̀ yìí pé kò sí ìmọ̀ tí ò wúlò, bá a ṣe kọ́ àgbẹ̀dẹ ká tún kọ́ sí ogun, ká lè dológun láyé.
Lọ́dà ogun bí yìí nù, èmi ò fẹ́ kọ́ sí ogun o.
Ìyá.
Bàbá yín náà kú kẹ́tílẹ̀ tí ń gbọ́.
Ìyá, farabalẹ̀. Àjàdí.
Bàbá wa.
Ẹ fẹ́ kọ́ sí ogun.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ fi ìbọn dí ìbọn, ẹ fẹ́ fi igun dígun.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ogun nìbọn, iṣẹ́ ogun náà sì tẹ̀lé. Ogun ń bá ṣe ogun lọ, ìyún náà sì dáa o. Àjàdí, ẹ fẹ́ kọ́ sí ogun.
Bẹ́ẹ̀ni.
Àjàdí.
Bàbá mi.
Àyìndé.
Bàbá mi.
Ẹ pé sí ogun ló wù yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ní lọ́dọ̀ àríkèmọ̀sẹ̀ ọ̀rẹ́ mi lẹ ti fẹ́ kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, kò burú, àmọ́ o, mo fẹ́ kó yé yín dáadáa ni o pé iṣẹ́ ogun kì í ṣiṣẹ́ tó dẹrùn o. Ṣùgbọ́n téèyàn bá ti ní ẹ̀mí pé òun fẹ́ kọ́, òun fẹ́ ṣe é, yọkọ̀ yọ̀ yanjú, torí pé ogun ò rí bí iyán, ogun ò rí bí ẹ̀bà, kò rí bí àmàlà, kò sì rí bí kásùtà yẹ nìkan máa harun. Ogun lágbára díẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lọ́kàn ń bẹ̀, yóò ṣeé ṣe o. Mo wá fẹ́ kẹ́ ẹ rò dáadáa, torí pé èyí kẹsẹ̀ bọ́dọ̀ tán kó tó máa kébi òtútù lẹ́wàá pé kinní kan ṣe kinní kan ṣe, èmi ò ní fẹ́ gbọ́ o.
Bàbá wa, ṣe rí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó yé wa jù bẹ́ẹ̀ lọ. Àwa kọ́ lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ sọ pé òun fẹ́ lọ rèé kọ́ sí ogun. Bẹ́ẹ̀ sì ni mo mọ̀ páwa kọ́ lẹni ìgbẹ̀yìn tí ó tún lọ rèé kọ́. Ẹ̀yin àgbàlagbà náà lẹ́sẹ̀ polówó pé n tó bá wù ọmọ jẹ kì í rún ọmọ nú.
Ọ̀kàrẹ̀, òwe lọ́pàá ò ní pààyàn.
Àṣẹ bàbá mi.
Bàbá mi, ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, tí ní kẹ́ ẹ mọ̀ ṣàdúrà fún wa pé ká lọ rí ká sì bọ̀ rí. Gbolo gẹ́nẹ́tẹ́dì ẹ̀ tẹ́ kó mọ̀ bọ̀, òun láfi lọ tá a fi bọ̀. Bàbá mi, àwa fẹ́ máa jagun ni, a fẹ́ dológun láyé ni, a fẹ́ máa fojú dígun ká fẹ̀yìn dígun. Gbogbo bá gbà wájú o, ká bógun jà o, bógun bá kẹ̀yìn ká bógun jà o, bógun bá gbà árín o, ká bógun jà o, ká kojú ogun. A fẹ́ jagun ni.
Ẹ dákun, ṣé Àjàdí jẹ́ náà rè?
Èmi ni.
Ìwọ ni?
Èmi ni.
Kò jẹ́jẹ́ wọ̀. Ìwọ ló ń sọ̀rọ̀ èdè báyìí tó gbọ́n gba wájú tó ń fàyà di kó gbọ́n gbẹ̀yìn kó fàyà di. Mo mọ̀ wípé wọ́n ti fún gẹ̀gà rẹ ní fúnkúfún, òun ló ṣe ń fọ̀fọ̀kùfọ̀. Iṣẹ́ owó òwò kìíní bí mo tẹ́rìn yìí ni. Àìdé.
Bàbá mi, òun kọ́ ló kọ́ mi gbogbo ẹ̀, ó kọ́ mi díẹ̀ mo sì fi kún.
Sọtán.
A jọ fi kún lókun.
Àjọ.
Ẹjọ́ fi kàn lókun. Ọ̀dà kò burú, gbogbo ìyówù tẹ́ ẹ wá rí ẹ dánwò. Èmi ti gbọ́n tẹ́ wí o, ntẹ́ ẹ bá sì fẹ́ lèmi ó ṣe fún yín. Mo yí ọ̀lára yìí, Mo ti mú lọ́dọ̀ rẹ̀ mi àrékè má ṣe. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ ogun ló ń gbájúmọ́? Ẹ̀ wọ́n mú yín lọ bẹ̀ ńbẹ̀ lẹ́ẹ̀ ti kọ́ sí ogun. Ẹ wá wò mí wò, tẹ́ bá dọ̀hùn ẹ kọjú máa ń tẹ́ ẹ lọ́ọ́ ṣe o. Ẹ rántí ọmọ ẹni tẹ́ ẹ ṣe o. N téèyàn bá bá lọ bìkan ní kọjú mọ́ o. Ẹ rántí odù fákàtí mo kọ yín jò ní èjì kókó ń wòrì, èjì kókó ń wòrì.
Èjì kókó wòrì.
Ẹni ajá bá wádé ní bá relé, èjì kókó ń wòrì. Ifá tẹjú mọ́ mi kó wò mí re, èjì kókó ń wòrì.
Àjàdí.
Ẹ̀yin bàbá.
Àyìndé, ṣe rí lóòótọ́ wọn náwó kan kì í ṣòbéèrè, àmọ́ gbogbo béèrè béèrè ló fẹ́ díẹ̀ gbọ́ gẹ́gẹ́ bí bàbá yín ti wí. Ṣé kì í ṣe pé torí pé ẹ lè má dà, ẹ lè mú bọn, ẹ sì tún mọ̀ bọ́n rọ lẹ́fìlẹ́ ẹ fẹ́ kọ́ṣẹ́ jagunjagun?
Ah bàbá, kì í ṣe yún nìkan o.
A fẹ́ gbára bogun ni.
Ṣé rí lọ́dọ̀ tíá, àwa máa ń jẹ kẹ̀. Tí n bá gbé Àyìndé mi mọ́lẹ̀ báyìí, òun náà ó sì gbé mi mọ́lẹ̀.
Ẹ fúnra yín sọ, ẹ fúnra yín sọ.
Ẹ mọ̀ ń gbọ́, ẹ mọ̀ ń mẹ́kẹ́ gan.
Tá a bá bẹ̀rẹ̀ mẹ́kẹ́ tí mo ṣe báyìí, tájà rí ṣe báyìí, àmọ́ ayé.
Ẹ̀ ń jà lọ́nu tó ṣe lọ́wọ́.
Àmọ́ ní gbogbo ìgbà òun ni ó máa ń gbé mi mọ́lẹ̀ jù.
Òun ni dáadáa tí ó lè jà, èmi làbúrò tó gbójú.
Bẹ́ẹ̀ni.
Pariwo ó lọ sí wẹ́ náà bí àpòlá òkété, mo rò pé ọmọ bíi tọ́ wa. Tí wọ́n bá ń sọ̀rọ̀ ogun, ẹgbẹ́ sọ́kọ́ dàbí ẹ̀kọ́. Wọ́n á máa fi gídígbò, wọ́n á máa fi jagun.
Nígbà tí ò yé wọn.
Àṣẹ̀ṣẹ̀ kóògùn màjèsín tó bá gbọ́ kúrúkúrú, àwọn tamórí àsìmọ́ tamúra, àwọn gbóògùn kan dùn kẹ́kọ̀ọ́ yà dífọ́ fún ọ̀ṣọ́ tí ń lógun lóbìnrin. Ó ní súnmọ́ mi níyà yín ogun obìnrin, fàmọ́ mi níyà yín ogun obìnrin. Ọ̀ṣọ́ ò mọ̀ pé ogun obìnrin láyà máa kó ni lọ. Ẹ mọ nǹkan kan àbẹ́ mọ̀ pé tí wọ́n pè lógun ó lè ju kéèyàn fi àkàrà kó fi jẹ̀kọ lọ. Lógun tó ṣe pé tógun bá dé pa ọlọ́mọ ó gbọ́mọ rẹ̀ lẹ̀ yóò gbé wúrà pọ̀n. Tọ́lọ́ lè wá ṣe oúnjẹ mọ́, yóò gbọ́mọ lọ́ba yóò gbé wúrà pọ̀n ni.
Nígbà tí ọmọ ti ń ṣe mọ́.
Àjàdí Àyìndé, ṣe ti gbọ́? Ṣé ti ṣe tán? Sọ́tì yín ò di tógun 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 nídogun nílé ológun. Ọmọ ṣíṣe ń rojú, ọmọ ìṣe ń bẹ̀bẹ̀, ọmọ mọ̀ṣẹ́ tó dápọn, iwájú òṣè lọ, ẹ̀yìn òṣìṣẹ́ padà sí. A kì í tẹsẹ̀ bomi nílé ológun, àtúmọ̀ kígbe òtútù ọjà rẹ̀. Ìdágìrì ń da ìdágìrì tí dáwọ́ lọ́kọ̀ àríṣe gidi gbọ́njà yìí. Bàbá rí àpò òsì lé èèyàn tí ń bẹ nínú ilé ìtúnbara rẹ̀ lẹ́rù lọ́wọ́ ọ̀nà
ni. Mo mọ́ra.
Wọ́n yà lé màmá rẹ̀.
Máa lọ. Àbọ̀sẹ̀ bí Ń sọ rárá ni.
wọ́n bá jiná tù lórí.
Ń bolo rò pọ̀ wà.
Orí rẹ̀ dàrú ni.
Ó dàrú.
Ọmọ gẹ́gẹ́ mu ni.
Ó mú.
Mo ní kí n kí wọn lẹ́yìn ni.
Sọ́fún mọ́mọ́ ibi tí wọ́n wá yàtọ̀ sílé yín o. Wọ́n bá wí lójú rẹ̀ nísìnyí tí wọ́n ní kó dejò síbẹ̀ tí wọ́n dà orí rẹ̀.
Má ṣe bá wọn, má ṣe bá wọn.
Àbá ọmọ bíi tẹ́ wà.
Dákun, dákun, má bínú, má bínú.
Ògúnṣọlá, sórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, gbogbo ń tọ́ bá fún mi lórí wọn, wọ́n yọ̀ǹda, wọ́n yọ̀ǹda. Àmọ́ àá fi gundégun ni o. Gbogbo ń tó bá yẹ kó o san fún mi lórí wọn, ọba ń fi rọ̀bọ̀n, ó lè jẹ́ bíi 10, ó sì lè ju 10 lọ. Wọn kò kún àwọn ìbọn tí mo ní lé ọ lè díẹ̀.
Àrékè má ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ti pẹ́.
Ó ti pẹ́.
Ọjọ́ ti pẹ́.
Ojú àbókí ti pẹ́ nú eégún.
Ilẹ̀ àtolódùmarè ti sẹ̀ ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Èmi rẹ ti ń bá bọ̀ ti pẹ́.
Ti pẹ́.
Ọkàn mi á sì balẹ̀ tí n bá rí ọ.
Kò sí nǹkan kan.
Mo ti mọ̀ bẹ́ẹ̀ pé wọ́n ni.
Bẹ́ẹ̀ni ọba ló kú bí tọ́ gbà. Àfi tọ́ ọba bùn mi gbọ́. Mo bá gbọ́, n ó tẹ̀lé wọn.
Àmọ́ ọmọ jáde rẹ̀ ṣé bí odidi ìdá ẹyọ kan ṣoṣo báyìí ló fi tú odidi ìlú. Ibi ẹbí wọ ni.
Ọtí ẹ̀ rántí.
Wọ́n rántí.
Ọ̀rọ̀ àwọn ọjọ́ wọn fi sọ̀rọ̀ mọ́yẹ̀. Bàbá mi wọ́n pẹ̀ báwọn bírú wọn bá sọnù ẹ̀jẹ̀ mọ́ wá lọ. Mo ní ọmọ ọlọ́sọ̀ ọmọdìgbà bọ̀ lọ́wọ́ mojo. Ọmọ ogun mi dùgbẹ̀dùgbẹ̀ níkù. Ìtọ́jọ́ lè gbé mi, ìran bàbá kẹrẹ̀gbẹ̀ lè gbé ọ̀tọ̀. Ọ̀gbọ̀n ẹ̀yọ́ wọ̀nyí bàbá ṣe mọ̀nàmọ́ná ẹ̀fọ́ wọn bá jiná tù mọ́. Ẹ̀kú bẹ̀.
Sọ̀gbọ́n wíwọ́ ọmọ yìí pé wíwọ́ aláǹgbá a lè fi wé tọ̀nì. Wọ́n dúró àwọn ọlọ́mọ wọn jọ ń fa ìyàwó ni o. Sọ̀gbọ́n ẹ̀ ló wọ̀.
Mo gbọ́ àrékè má ṣe ọ̀rẹ́ mi. Wọ́n ní àkáyé ọ̀yọ́ jọ̀gẹ̀dẹ̀. Ó ní kí gàǹgà pé o ní àfikún dígun.
Àfikún dígun.
Mo ṣe tán.
Ó ṣe tán.
Ìbọn 10 tó ọ̀dà kan ń wàá jọ ọ́ lójú. Ìbọn tí wọ́n bọ̀rọ̀ yóò ju ogun lọ.
Yóò jogún lọ.
Kí mò ń ṣe kún.
Ó rà àwọn ọmọ yìí nígbà tí ó bá tó ṣùpá mẹ́ta, wọ́n dédé wọ̀nyàn ládùúgbò yín báyìí, wọ́n fi ìbọn pààyàn dànù. Wọ́n ti burú bí.
Èmi ò fẹ́rù èèyàn, wọ́n máa pààyàn káàkiri báwọn tógun bá dé, wọ́n máa jagun lọ ní.
Wọ́n lè ṣe sùn yìnbọn.
Ìkòyí ẹ̀ṣọ́ ológun ló lọ́rọ́. Mo ní ológun ló lọ́ pè.
Arékè mọ̀ sí ìran bá bá àrí ogun lẹ̀ jà, mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ṣe, mo dúpẹ́. Yóò wá máa ju ọ ṣe, tó o bá ti ń ta yóò máa tọ̀, tó o bá sì ti ń tọ̀ yóò máa yọ dáadáa ni. Torí tó o bá ti ń fọlá yóò máa tó ra wọn, tó o bá ti ń tẹ̀ yóò máa yanu, tó o bá ti ń lù yóò máa dún. Ṣé bí wọ́n ni wọ́n ní kò sí ẹni ó mójú lè jẹ òjò bí ó ṣe ṣẹ̀gbọ́n, kò sì sẹ́ni ó mójú lè jẹ èjì bí ó sára bá ta ló mójú lè jẹ ògùn bí ó ṣe wọ́.
Ọ̀rẹ́ mi wọ ìwọ ológun ológun pàtàkì pàtàkì àwọn nǹkan.
Ìwọ àfi ọ̀sọ̀ yagbọ́n mi ọgbọ́n mi títí ọba lé ẹja jẹ́, mo fi ọ̀sẹ̀ nù lóró kọ́ ọ máa sọ ojú ọ̀nà dèmí, wọ́n débẹ̀ wọn ọba ọ sọ ọ fẹ́ gbàbọ̀dé fún mi ní àbọ̀ ń gbé mi lẹ́tùtà.
Olúwa mi, kò rí bẹ́ẹ̀. Ìròyìn ayọ̀ ni. Sàdédé náà pè mí lálẹ́ àná, wọ́n láyà mi bímọ. Kéèsì àmọ́ wo ọmọkùnrin làǹtìlanti ni.
Orí mi o, orí mi o, ìṣẹ̀dá mi o, ìyàwó tí ẹ bímọ.
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Ó ti dá ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀ ń fọmọ yọ̀ mí kọ́ pé ń wo bí ọjọ́ ìrántí wípé mo bí kan ìkan oṣù ọ̀hún fúnra mi náà, mo fọwọ́ ara mi tí bọ́lẹ̀.
Olúwa mi.
Ó ti dáa, àní gbàwòrán gẹ́gẹ́ àmọ́ fọwọ́ ẹ̀ lébi kan àjà lọ́n ti jí mèrè. Ayé tó fi tí ayé ò lópin, awòrán lè tọpasẹ̀ oòrùn, alágbẹ̀dẹ ò lè rọ gúdúgúdú, ó dijú àtàǹpà kó bá tó wọnú wẹtuẹ tó lè mú mi, mo ti dàbọ̀rà gbogbo lẹ̀kílẹ̀. Ẹ̀yẹ sọ, ẹ dúró síwájú mi báyìí. Eré patíkó la gbóhùn ẹja, ìfàyàfàlà mọ́lẹ́jọ látòní lọ, n ò fẹ́ gbọ́ gbé ọmọ lẹ́dẹ̀ yìí mọ́. Ẹnikẹ́ni nínú yín ò gbọ́dọ̀ sún mọ́ mi débi pé ó doyún. Tẹ́ ẹ bá dán wò, tẹ́ ẹ fún mi lóyún, èmi ni wọ́n pa yín. Bẹ́ẹ̀ ni mo sọ, n ó sì pa ẹni ó lóyún fún yín. Bí ẹ bá bímọ ládùúgbò yín, ẹ má jẹ́ ń gbọ́ o, torí tí n bá gbọ́, sojú ewúrẹ́ wọn fi fọmọ ẹ̀kọ́ fà, sojú àgùntàn náà fi tiẹ̀ bọ́mọlẹ̀. Èmi ni wọ́n polúwẹ̀, wọ́n sì pàyàwó wọn pọ̀ mọ́. Àmọ́ ní ìtòhún ṣe yìí, ẹ lọ́dẹ rẹ̀. Tẹ́ ẹ bá bá ìyàwó rẹ̀ lọ́dẹ, ike ohun tí bá ń ṣe lọ, ẹ pa mọ́ bẹ́ẹ̀. Ṣé ẹ rí ọmọ tí wọ́n bí wọn, ẹ máa gbé bọ̀, kò ní gbáyé yìí, kò ní gbáyé yìí.
Àló lójú ẹni lè roko ìjàngbọ̀n mo sọ. Olójú ẹni kò lè ro. Bíbélì sì dé tán olójú ẹni lè paná ẹ̀ o.
Pé Balógun tún pọmọ ọlọ́mọ.
Kábíyèsí, ó pa o, ó pa kábíyèsí lẹ́yìn tó ti pọkọ rẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Ká tiẹ̀ wá sọ yí pé ìkànnú àwọn tó ń kó kiri ní ọkọ ọmọ rẹ̀, kí ló tún wáá dé tó tún ní kàn lọ pa ìyàwó rẹ̀ tó bí ọmọ òkókó? Kábíyèsí, ọ̀rọ̀ Balógun yìí fẹ́ àmójútó. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ yìí mú ẹlẹ́dẹ̀ ń wọgbà.
Ẹ tiẹ̀ mọ ohun tí ń yà mí lẹ́nu, kí wà ní tọmọ òkókó tí wà ní kàn lọ rèé gbé wá? Ẹ dákun, só lè dàtọ̀ ni?
Títọ́ bò ó, sọ́dọ̀ òun ọ̀tọ̀ ni ìfẹ́ tá a fàdìẹ òde nù, pípa jẹ ló mọ̀ ó mọ̀ bóyá ó ti ń fi ọmọ ọlọ́mọ gánṣẹ́ nú odó báyìí tá ń mọ̀. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Èyí ti ṣe, kí ló dé tariwo ọmọ ìpọ̀ mọ bí orí ẹ̀ lọ́kọ́ gbé nú odó tó wẹ́dà nù.
Bẹ́ẹ̀ náà ni mo ṣe ṣe, olúwa mi.
Ó kàn ya aláriwo ọmọ lásán ni.
Ó ti dáa, ó ti gún, ó ti gúnná lẹ́bùlẹ́bù. Ẹ̀jẹ̀ tí ẹ̀ pọ̀ lára ẹ̀ báyìí yọ jẹ́gùn. Ọṣẹ yìí, nígbà tó o bá gún ọmọ ìtọ́ bá kúnná lẹ́búlẹ́bú, ó ta epo sí ògèrè epo, ọ wà gbọ́sẹ̀ sínú odó, ọ máa gún. Orí ràn, orí mi ràn mí ṣe o, orí mi ràn mí ṣe o. Torí mo gbégún mọ́ ní káyè tó lè bá gún, mo gbé yẹ̀gì àparò sóògùn, mo gbóni lápárò, mo gúnṣẹ́ ọ̀bàràǹkà ọ̀dọ́ bàràǹkà ọ̀dọ́ bàràǹkà máa yìnbọn.
Olúwa mi o.
Gbà ọyẹ ẹ ṣe bí mo ṣe ní ẹ ṣe.
Ẹ jẹ́ kí n kúkú dáadáa, ẹ kí n kúkú náà, ẹ wá jẹ́ kúkú dáadáa.
Alágbára ayé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Akitì ló lè jà o, ìjà ló lè jà o, Akitì ló lè jà o, ìjà ló lè. Ó ṣe pọ́n òyì mọ́lẹ̀, ìjà ló lè. Ó ṣe kẹ̀wù bí ìbọn, ìjà ló lè jà. Akitì ló lè jà o. Mọ́lá Akitì ló lè jà o. Ó ṣe pọ́n ọgbàmú. Òyì mọ́lẹ̀ bí ìbọn. Akitì ló lè jà o. Ó yọ bọ́rọ́ tún mú. Ó gbé kẹ̀wù bí ìbọn. Akitì ló lè jà o. Akitì ló lè jà o. Akitì ló lè akí.
Olúwa mi o, mo ti fẹ̀yìn rẹ̀ lélẹ̀.
Òkú balẹ̀.
Ẹ dákẹ́jẹ́, ẹ dákẹ́jẹ́. Àti rẹ́ni tó ṣubú lójú ìjà, ta lọ́kàn?
Àyìndé àbí Àjàdí àbí kílẹ̀ pé.
Ta lọ́kàn?
Bàbá mi pé ta lọ́kàn o.
Olúwa mi, ẹni ó kàn.
Àyìndé nù.
Gbọ́ gbàgede.
Ẹ bá gbẹgbẹgbẹ kọ́ bẹ́ẹ̀ wò.
Kò tí ì bọ́ ṣọ.
Tọ́ba láwọn ń jagídígbò nù agbolé wọn gbà tó débi.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ọyọ bọ́rọ̀ ọgbàmú.
Ìjà ló lè jà o.
Ó ṣe pàwù bí ìbọn.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ọyọ bọ́rọ̀ ọmọ síkú.
Ìjà ló lè jà o.
Ó ṣe gbàù bí ìbọn.
Ìjà
Tí mò ń tàbí ọbí ọ. Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ṣàkíyèsí bí ọ̀rá. Ẹ̀kún ṣe bẹ́ẹ̀ kò gbà.
Olúwa mi, mo ti fẹ̀yìn rẹ̀ lélẹ̀.
Gbọ́dọ̀ lọ.
Kò gbọ́dọ̀ lọ. Ẹ tẹ́lẹ̀ tó bá sì ti mú kẹ́ ẹ pa. Ẹ lé kẹ́ ẹ pa. Táwọn sọ fún yín pé béèyàn bá sáwo tí ó bá sóògùn kò ì bọ́ lọ́wọ́ ayé.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá sì sóògùn náà tí ò sáwo kò ì bọ́ lọ́wọ́ ayé. Tó bá sátẹ̀ bá rí mu ńjọ́ tí ń bá rí mú parí mo ní wò pọ́nmọ́ ọ̀rẹ́ mi ni.
Ilé ológun lẹ́wà.
Ẹ lé mú.
Wọn ò sọ fún yín gbàgbọ́.
Kàn.
Kí ni?
Ẹ wá wá.
Ọba jàdí síta.
Bọ̀ọ̀bẹ jẹ́ láàrin ó sí mọ́lá.
Ẹni sùúrù fún.
Bàbá mi, mo dọ̀bálẹ̀ forí adé o.
Pé kínú. Tọ́lá ẹlẹ́mẹ̀kẹ́ lẹ́yìn.
Ẹ máa dáríjì, ẹ máa dáríjì.
Jí tánu.
Àbúrò.
Ẹ bá wù lọ́rùn rẹ̀. Ẹ gbà gbìyànjú ẹ.
Ẹ wọ́n bọ̀ọ̀bẹ jẹ́.
Kí ẹ wá sá. Tọ́ bá sá.
Ìwọ tánu o.
Ìyá mi, èmi ni o.
Àyìndé.
Yóò dáa fún ìyá mi. Àfúgbà pé ti mọ̀ pé eléyìí tẹ̀gbé wáyé kò lè ràn kankan lára mi.
Bóòlù tí a ń jẹun bẹ́ẹ̀ tán lé lérí báyìí.
Ọ̀hún ò rọgbọ. Ah, ó le.
Farabalẹ̀ bú.
Ìyá mi farabalẹ̀. Ǹjọ́ wo gan la ti rí ilé ìjẹ báyìí níbi táwa lọ́hùn? Á rí jẹ.
Bí ó ti rí nù, orí rẹ lọ́bọ̀ wà.
Torí èmi ọmọ tẹ̀ ń bá kiri nígbà ìrojú tán tẹ̀ wá ń wá ìrojú ká. Mo sì mọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ ọ̀nẹ́ mi àpọ̀n ìwọ iná lọ́ ń tì í sí i. Òṣèkó jẹ́ kó gbọ́ tẹ́ mọ̀ rojú tó tẹ́ mọ̀ wá ìrojú ká jẹ́ yíò náà jẹ́ tí mo gbélé náà.
Ǹjẹ́ ẹ jẹ́ ìyá mi ṣe rí nǹkan tí tiẹ̀ ń ṣe mí báyìí, àfàìmọ̀ kọ́ mọ̀ jẹ́ pé ẹ̀gbọ́n mi Àjàdí wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra báyìí. Bẹ́ẹ̀ ni ìyá mi, ẹ wo ojú mi báyìí ló ṣe kòrókòrò báyìí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀dà báyìí, èèyàn mẹ́rin ọ̀tọ̀ ni wọ́n pa kalẹ̀. Tí wọ́n bá bẹ̀rẹ̀ báyìí sára ẹ̀jẹ̀ ṣe sùúrù jáde, àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, máa wọ pé ah, kójú má ríbi gbogbo ara lọ́gùn ẹ̀ kó tó kàn mí, mo júbẹ̀ ehoro ni. Ẹ wo ìyá mi, ó ti yẹ kẹ́ ẹ fi orí yọ mí sẹ́yìn ọkọ mi tipẹ́tipẹ́, orí lọ orí lọ yọ mí.
Kò yí Ẹ orí náà ni ọmọ yọ yín. Òṣòkò ní jẹ́ kẹ́mi ò fojú sunkún ọmọ wọn ò ní dìmí mú léjìká, wọn ò ní kí mi lókù bànújẹ́, bàtà bànújẹ́ wọn ò ní bọ́ sójú ọ̀nà lé mi. Àì tó báwọn ni lẹ́jẹ̀ ń tọ́.
Sùúrù. Àṣọ bàbá mi ẹ ṣàṣẹ ni.
Orí ìyá ẹ ló burú lọ́rùn rẹ̀.
Wo bàbá rẹ̀ ọba ṣàṣẹ, ìwọ bá ṣàṣẹ.
Àṣẹ. Àṣẹ.
Wọn ò ní fojú sunkún ọmọ, wọn ò sì ní rí ìdààmú lórí ọmọ. Ìdààmú kankan ò ní tọ́ sí mi. Kódà wọn ò ní fọwọ́ mú mi léjìká.
Sínkún la ó máa fẹ̀ mú mú wọn o. Sínkún la ó máa fẹ̀ mú mú wọn. Àdọ́kọ lágbẹ̀dẹ ọ̀bẹ̀rù ògún. Sínkún la ó máa fẹ̀ mú mú wọn. Ògún lákàáyé ọ̀sẹ̀ mọ́lẹ̀. Olómi nílé fẹ̀jẹ̀wẹ̀. Ọ̀làsọ nílé fi mọ̀kí mà bọ̀ra. Ògún má bàjá o. Ògún ò ní kọjú ìjà sí mi. Kò ní kọjú ìjà sẹ́nì kankan o. Ìbàrẹ̀ o ni mo ṣe o. Ebi ipa ìkànnà ọwọ́.
Àròyé o bàbá.
Ah, èyí sì àwọn àlejò ńlá rèé. Ẹ̀yin ọmọ ogun àrékè má ṣe bàbá ńkọ́.
Wọ́n wà dáadáa, ẹ kú iṣẹ́. Ẹ̀yin bàbá wa àrékè má ṣe wọ́n ní pé ká.
N tẹ́ ẹ bá wa ó ti yé mi, ẹ má wulẹ̀ sọ kankan, ẹ máa lọ sọ́ọ̀kan, ẹ lọ rọ́gọ̀ síbẹ̀, ṣe é gbọ́? Mọ̀ ń bọ̀.
Bàbá mi o.
Àìdé mi ọ̀wọ́n, ọmọ mi tọ́ wọ́n bí ojú.
Bàbá mi o.
Ọ̀kàrẹ̀, ẹ̀wò mi wò lọ sí ẹ̀yìn igi yìí, ó rí èso kan tí mo kàn mọ́ bẹ́ẹ̀. Èso tí mo kàn mọ́ bẹ́ẹ̀, mo fi àdó kan kọ́ bẹ́ẹ̀, àdó sokúrọ̀ ni, sokúrọ̀ lọ́wọ́ ọ̀ya gbàkọ́ bá wọn kó mú wa, kó mú wa. Mo fẹ́ kọ́ bó ṣe máa lò lẹ́yìn ó bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn igi ni, mo fẹ́ kọ́ bó ṣe máa lò ní lẹ́yìn igi ni. Ọ̀yà gbẹ ẹgbẹ́ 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 ẹ máa gbé lọ.
Bàbá mi, Bàbá mi, bàbá mi, ẹ ti tẹ̀lé òkú.
Bàbá mi, èmi ọ̀dà ni òkú, mo dá ní àìdé ni.
Bàbá mi òkú.
Mo sì dá ní àìdé.
Bàbá mi ó ti tẹ̀lé lọ.
Bàbá mi ó ti tẹ̀lé lọ. Ẹ bọ́ bàbá gidi ẹ̀ lẹ́ mọ́lẹ̀, ẹ tó tún gbé ẹ tó tún lẹ̀ kí egun yọ̀ dẹ̀. Ọmọ àtẹ ọmọ burúkú ta ló fi jẹjọ òní kọ́sẹ́ yọrí. Lẹ́mi mi ọba mọ̀ kọ́sẹ́ yọrí máa wà ní ògùn lágbẹ̀dẹ. Ìwọ èmi ọ̀dàlẹ̀ ògún o, yóò yí ọ. Àǹdé mọ́ dalẹ̀, n ò sì dalẹ̀ àǹdé. Ọjọ́ iwájú àǹdé ni mo fẹ́ kọ́ dáa, mo fẹ́ kọ́ kọ́sẹ́ kọ́ yọrí ni. Ẹ máa gbé lọ, ò lè fẹ́ yín ọjọ́ èmi. Ọmọ burúkú lọ́kọ̀ọ́sẹ́ láàbọ̀. Kó ló gbé wọ̀, ọ̀sáyé rẹ̀ lọ́dọ̀ tèmi ní àyín. Ògùn lákàyé, mo dúpẹ́ o, ẹ ṣé o bàbá mi o, mo dúpẹ́ o. Ògún ẹ bá ń sọ o, ẹ bá ń sọ lọ, ẹ bá ń sọ bọ̀, ẹ bá ń sọ, ẹ dákun.
Ẹ dákun ẹ̀yin olóyè, kí ni mú yín dúró?
À ń wòye pé bó o lára ṣe ṣe tá a bá dọ́dọ̀ Balógun, ta ni ó sọ̀rọ̀ nínú wa, torí ẹnu wa ò gbọ́dọ̀ mọ́ kó o.
Bẹ́ẹ̀ni lóòótọ́.
Ọ̀tún ọ̀tún ìyálóde.
Mo ń jẹ́ ọ.
Kí ló dé tẹ̀ ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà? Ẹ dẹ̀ fẹ́ sọ Balógun dolódùà. Ṣé ó ju pé kákọ̀ bá a sọ̀rọ̀ wípé bó ṣe ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ kábíyèsí ò dáa? Àtọ́bàdẹ̀ ní nǹkan tó fẹ́ gbà kó sọ fún wa, ẹ dẹ̀ ń bẹ̀rù ẹ̀.
Ṣé ẹrú rẹ̀ ò tó bá?
Tó bá wo.
Kò sí lóòótọ́, kò.
Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ o, àmọ́ kì í ṣe pé ká wá débẹ̀ káwa mẹ́tẹ̀ẹ̀ta ká máa wojú ara wa, ẹni tí ó sọ̀rọ̀ láàrin ara wa.
Ó dáa, ẹja ṣe báyìí. Tí ẹ bá dọ̀hùn tẹ́ ẹ bá lè sọ̀rọ̀, èmi ó sọ̀rọ̀.
Alóbátọ́.
Ó sọ̀rọ̀.
Èmi ó sọ̀rọ̀. Tẹ́lẹ̀ dùn ọ́ bá mu yóò kọjá àyè rẹ̀ lọ́hùn.
Ó sì.
Ẹ mọ orú èèyàn tí mo jẹ́.
Ìyálóde ní kò sì ti lóhùn ó sọ̀rọ̀. Nìṣó.
Ẹ já lọ.
Ó yá.
Ẹ̀rẹ̀ ń pọ́njẹ̀ bẹ́ẹ̀ Ń sọ̀rọ̀.
Ó ti lóhùn ó sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Olúkòsì ó sọ̀rọ̀.
Balógun àpárá o. Bíyàbíyà, bíyàrú bíyàrú, títí títí, àjọlẹ́yìn títí ẹ̀kọ́ tó kọ̀.
Níbo lọ́lọ́?
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi tá àròyá ni mo lọ.
Ìwọ lọ́ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ tára rẹ̀ ọ̀yá tó o sì máa ń tó ṣẹlẹ̀ sí mi ní lọ́rọ̀ ọ̀jẹ̀ta ìwọ ọ̀tọ̀ fún ọ lónìí.
Balógun.
Balógun àjẹbùrẹ́ dáríjọ ọmọ ìjẹ́ kó jáwé oríjì má pa ọmọ yìí.
Kọjá oríjì. Sẹ́yìn mọ bí ẹgbẹ́ ewé oríjì sí abẹ́ ẹgbẹ́ sàgbàlá yìí. Kí ló dé? Ọmọ yìí ni.
Àwọn olóyè ni.
Ara kò lẹ́yìn. Sára bàtàn rẹ ni. Àbí tí ẹ ti jẹ́ o ti da ọ̀dà. Ìmúkùmù ní ẹmúgbálẹ̀ ìlòkulò ní ẹlòmíì ẹ̀fọ́ bá sọ bá gbọ́ àgbà kí sàjẹ́jẹ̀jẹ́ èyí ẹsẹ̀ mi kí n gbẹ̀gbẹ̀ ẹ yo.
Balógun àpárá.
Ilẹ̀ wa kí ló bọ́ sọ̀rọ̀ lọ yín. Ṣé kábíyèsí yín ni ẹ wá dògún lẹ̀ lágbàlá mi ni?
Oògùn ẹ̀wẹ̀ mélòó lára wa olóyè táwa dóògùn lẹ̀ lọ́dọ̀ odindi ìwà balógun, àní àwa ṣìpẹ̀ náà ni níta tó báyìí ló yà wá àwa bá káwá bẹ̀ ọ́ náà ni.
Ìpẹ̀. Ẹ má ṣìpẹ̀, èyí ṣìpẹ̀ lọ́dọ̀ mi, èyí kọ́kọ́ mọ̀ mí ní kó tó bá mi rìn, ó sì gbọ́dọ̀ sẹ̀mí torí wọn ò ní gbẹ́bẹ̀. Wọ́n kábàrà gbogbo ṣẹ̀kẹ̀rẹ̀ yọ pọ̀ gbogbo tó fún ẹ̀dá òde. Ẹni báyìí ojú ìjà ní ńlá sáyé èyí sẹ̀mí kó mu jẹ, etí kábíyèsí ṣe kò ní mu jẹ. Ṣẹ̀gó ìṣẹ́gbẹ́ oníbọn, ẹ lọ sọ fún kábíyèsí yín. Ẹ yo bọ́rọ̀ tí mo sọ ń wọn yí padà.
Ọ̀ ní foríjì.
Èmi ò ní foríjì. Tọ́ba dúró bí odò wọn bá dúró, tọ́ba yìí bá dàwọ̀rẹ̀ bí odò wọn bá sàn. Wọ́n fi yé yín pé odò tọ́ba gbégi ní búburú ò ní fara sàn.
Balógun àpárá. Ọkọ̀ bí ẹ máa lọ, bíiná bíiná, bíọ̀rùn bíọ̀rùn, títí
Ènìyàn má ṣe ayé ló mọ̀, ilé ayé nírọ́ mọ́ o, ọ̀run ò gbèké. Ènìyàn má ṣe ṣera rẹ̀ ju bó ti mọ̀ lọ. Alágbára ayé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kábíyèsí, kábíyèsí, ẹ wo gbogbo ìlú yìí náà ti dàrú. Kábíyèsí, balógun ti kógun wọ̀lú, gbogbo ní kálukú ló ń sá kìjokìjo. Kábíyèsí, ẹ dákun, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ tí ń bẹ nílùú yẹn, dákun.
Ìlú ò fàyà.
Ìyálóde, ìyálóde, Àìlọ́ba lójó, ẹ má fi nù mí màmá jẹ o.
ìlú ò fàyà balẹ̀.
Sọyẹ yín ọ̀wù.
Kábíyèsí.
Kí ni?
Ẹ dákun, ń bá ní ká lọ pàdé balógun ká yanjú ọ̀rọ̀ yìí nítùbí nùbí kọ́mọdé tí wọ́n kógun jalu tí gbogbo ọ̀dàrú. Kábíyèsí yẹ
Kí n lọ pàdé ta ni? Kẹ́mi ọlọ́ pàdé balógun torí kékeré ni ọmọ ṣe. Ẹ dákun, tá a bá jẹun lójú ọmọdé, ẹ mọ̀ rò pé èèyàn jẹ rárá mọ́.
Ẹ filẹ̀ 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 filẹ̀. Ẹ sún báyìí. Ìwọ mo wọlé wá bá ọ bí kú ṣe wọlé tí yẹn ni.
Káàbọ̀ o.
Èmi ni wọ́n ra yẹn. Apá nìyí rẹ yóò fọ̀ náà.
Irọ́ lọ pa.
Ìwọ.
Kòró gbọ́n ọ lẹ́nu. Bàbá ńlá rẹ ò lè pè mí lóko.
Èmi.
Bàbá ńlá rẹ ò lè pè mí lóko.
Ọmọ ọkọ ní wájú ẹ tí a fi ṣoògùn wọn máa lè. Èmi mọ sọ bẹ́ẹ̀ fún ọ.
Tó o bá lógun eégún lé lónìí tó lẹ́gbẹ̀jì ogun lẹ́kan wọ́n fààyè mú ọ.
Ẹjọ́ ìṣẹ́jọ́ rẹ̀.
Èmi.
Ẹjọ́ ìṣẹ́jọ́ rẹ̀ Balógun.
Èmi.
Wo yébéyébé ní sọmọrí igbá tí kì í fi rí dì í. Ìjọkújọ lẹ́gùn jọ ìyọkúyọ lọ́mọládé rẹ̀ yọ. Àfòpiná ní fara rẹ̀ jóná rẹ̀ rẹ̀ yìí. Ṣé torí pé ìmọ̀ dákẹ́jẹ́ bí ẹni kójò ní mí? Ọ̀tẹ̀ lónìí.
Adé yìí yóò sí lórí ẹ lónìí.
Àpáàdì ní ṣáájú ìfọ̀nà.
Àṣẹ inú orí ó fò bẹ́ẹ̀ yọ tẹnu mi.
Èmi.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Nítorí ọ tẹnubọ̀, ọba tẹnubèpè, kọ́ tẹnubàṣẹ, odó mi ó di ọmọlẹ̀ lónìí.
Balógun. Balógun.
Èmi mọ̀ ń dán lóhùn.
Ewé àjálẹ̀ èrú.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ìwọ. Tó o lè dín sí ògiri sákọ́lọ́ lóko bá bẹ́ẹ̀ pé ọmọ tàbí. Ọwọ́ mi ọba olóyún. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ̀yọ́ mẹ́yà.
Tẹ́kù yóò fọ́ ọjọ́ lọ́bẹ̀ òṣòro.
Èmi mà ní.
Tẹ́ńtẹ́ ọ̀làwọ̀ tí ọ̀tẹ́ ọlódù.
Èmi ò di gbé ọmọ àfi tó ṣe wíbọ. Mo dágbójó, mo dá orí omi. Mo dágbó jẹ̀gbọ̀n, mo dá bẹ́bí odò. Èmi jí jẹ́ngbó kẹrẹ wàrọ̀ ní ti jákọ̀ tó ti gbógun mọ́ ya.
Kábíyèsí o.
Tí mo pa gbé, tí mo kú ọmọọ̀rọ̀, tí mo kà pàlùkò, tí mo kú ọ̀nbùkò sùn. Èmi tí mo pa sálúwẹ̀rí akirigbágbó ẹyẹ ikú dẹdẹ ti gbẹnu pọ̀ sí dá. Wọ́n pa ọjà yé lónìí.
Àlọ́ mi pa mí jayé sẹ́.
Ìwọ.
Mo tún tún sọ.
Ìwọ.
Wọ́n ní kú pàṣẹ lójú ọ̀tá ó fò lójú sọ wálẹ̀ odò. Ọlọ́run mi làwọn ní kúkọ̀ ọ́. Ó lèmi ò ní kúkú eyín wò ní kúkú ẹ̀rùn. Ẹnìkan ìrẹ́jà fọ́ létí omi ẹ̀ṣẹ̀ kò.
Ìwọ.
Ṣé bí ìwọ wá ní?
Ọkọ wa ní ìyá wọn bẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú fìdírógún. Torí wọn ní alẹ́ pọ̀ ajàtẹ̀sùn. Èmi tó ń wo ni mo fi olùgbòǹgbò fọgbẹ́ Ẹlẹ́gbára tí mo fi apá dìpàlàbà ṣekúrú fún alájogun.
Kíní kan ò yé ọ o.
Láyé mi.
Kò yé ọ o. Ọkọ rẹ̀ ń roko ó kọrí ilé. Ọkọ rẹ̀ ń relé ó kọrí oko. Lódì lódì ńlọkọ rẹ̀ ń ṣe.
Ọ gbàgbé ni.
Wo
Ìwọ ọkọ ìwọ lálátẹ̀lé àdá tèmi ẹwùrì ló bíbọn ọba ńlẹ̀ arọ́ bàbá tó bí ọlọ́mọ lákàáyé ló sàbẹ̀.
Èmi ò dá ọ lẹ́bi.
Ẹni tí ó wẹ̀kún ní òtútù yóò tọ́jú kíjì papọ̀ ọba lọ sọ̀rẹ́ sọ̀nà ó gbà mí àwọ̀. Èmi mo sọ fún ọ.
Balógun.
Mo ń jí ọ.
Balógun. Balógun. Ń jọ lójú lónìí. Èmi ó jọ o mọ̀.
Èmi.
Wípé aṣọ púpọ̀ ní bòkúrọ̀ ńlá lákè. Èyí Òṣùgbó là gbọ́kọ̀ ẹ̀dán.
Ìwọ.
Mo gbé. Mo gbé.
Apáàdì ní ṣáájú ìfọ̀nà.
Mo gbé. Kábíyèsí. Kábíyèsí. Balógun jọ̀ọ́. Balógun jọ̀ọ́. Balógun jọ̀ọ́. Balógun dákun.
Ọba òforí ẹwọ ẹ̀gúnlẹ̀ ń gbàgede lójú yín rí yóò ṣẹlẹ̀ lónìí.
Balógun dákun.
Ẹ̀yin olóyè.
Balógun dákun.
Orí yín ò burú ni.
Dákun.
Mo ní mo fẹ́ gbàṣẹ kúrò lẹ́nu ẹ̀. Wọ́n dọ̀bálẹ̀ yìí, èmi mo sọ bẹ́ẹ̀. Gbogbo tó bá dà lónìí wọ́n padà. Tí ọkọ rẹ bá dúró bí odò wọn bá dúró. Tó bá dàpọ̀ rẹ̀ bí odò wọn bá sàn. Wọ́n fi yé pé odò tó bá gbẹ́gi ní gbogbo òní èmi. Àbórí ẹ wa burú ni. Ọ̀rọ̀ bí mo sí ẹ ni. Ọ̀yà ẹ̀sọ́ yìí. Ẹ fi ọlẹ̀. Irinwó ọmọ atari ọgbọ́n mẹ́rù. Wọ́n pa kìtì mọ́lẹ̀ wọ́n láwọn pàtó jamọ̀ lẹ́jọ́ iná níjó gbogbo wọn kẹrù. Àtẹ́bú àtàdó gbogbo pátápátá mo ti gbẹ́jù sọ́dọ̀ òkun mo ti kẹrù jẹjẹ gbogbo lẹ́kílẹ̀. Ẹ fi ọlẹ̀.
Ẹ wá gbà mí, oorun ni kábíyèsí wá sùn. Ṣẹbẹ ní kí balógun dókè wọlé dé ni ẹ wá oorun kílẹ̀ wá sùn. Kábíyèsí, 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 ẹ gbà mí o, tèmi ti bá mi. Kábíyèsí, mo kú o, ẹ gbà mí o, wàhálà ti dé o, tèmi ti bá mi o, ayé mi o, mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Olè lè àgbẹ̀ ó lọ o kò dágbére. Olè lè àlùkò ó lọ tó sùn tó sùn o. Olè lè ikú ọmọdóró o. Olè lè.
Ẹ̀yin olóyè,
Ìyálóde, kábíyèsí ti wàjà. Balógun ti sọ mí dopò. Balógun torí ìṣẹ̀dá ò ti ṣàánú mi. Balógun ò sì sọ mí dopò ọ̀sán gan. Ó sì sọ mí dopò ọ̀sán gan. Ìyálóde, ń bọ̀ mo fẹ́ wọ̀.
Olórí, olórí, ẹ dákun, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀.
Mo fẹ́ wọ̀. Kí ni mo fẹ́ ṣe?
Ẹgbẹ́ gbogbo ẹni yín sọ́hún.
Ó sì sọ mí dopò.
Bọ́bọ̀ ọba wájà lójú yín rí. Ó ti fọwọ́ okùn lélẹ̀ náà nù. Àmọ́ wọ́n ní agúdẹ lọ́tún, agúdẹ lọ́sì. Mo ti di ọ̀bàrà nà kí tí fọwọ́ yàlù mẹ́fà. Káró sọmọ dì, káró dì máa sọ kí di ọmọ gbòfò ni.
Mo gbé.
Ọba wájà.
Mo gbé.
Ọba kú ò lápèrè.
Ẹ̀ ń wò mí.
Ebi ká ṣe tèmi ó ti sẹ́ni.
Balógun.
Ẹ̀yin olóyè, àṣẹ ni mò ń pa gẹ́gẹ́ bí ọba tuntun lẹ̀ yìí ń ò dábàá.
Balógun ti sọ mí lọ́pọ̀.
Òṣùpá kan mo fún yín lóṣùpá kan. Lẹ́yìn tẹ́ ẹ bá lọ rẹ̀ gbé kábíyèsí yín ìsímọ́ rẹ̀ níbi tẹ́ ẹ bàbá rẹ̀ sùn, tẹ́ ẹ bá kéde mi gẹ́gẹ́ bí ọba, ẹ kọ́kọ́ fẹnu fẹ́ra bí abẹ́bẹ́, ayé yín ọkọ̀ bàjẹ́ máa ń lọ kó tó di pé mo kéde ara mi gẹ́gẹ́ bí ọba. Ẹ tó lẹ́yìn.
Kí ló tún kù? Kí ló tún kù? Balógun ìkànnì ẹ o. Ó sọ mí dòpọ̀ gangan.
Ẹ̀ta mi nìkan.
Ẹ láyé mi. Ẹ láyé mi.
Ẹ so.
Ẹ gbà mí. Balógun. Balógun ó sọ mí dòpọ̀ ọ̀sán gan.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ó yọ bọ́rọ́ ọgbà mú.
Ìjà ló lè jà o.
Ó ṣe gbà ò bí ìbọn.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà o. Akitì ló lè jà o. Ọmọ ntàtù. Ọmọ ntàtù. Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ó yọ bọ́rọ́ à. Àjàdí. Àjàdí ló lè jà o. Ìjà ló lè. Ó yọ bọ́rọ́ ọgbà mú.
Ìjà ló lè jà o.
Ó ṣe gbà ò bí ìbọn.
Ìjà ló lè jà o.
Àjàdí ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ó ṣe bọ́rọ́ ó yí mọ́lẹ̀.
Ìjà ló lè jà o.
Ó ṣe gbà ò bí.
Àjàdí ikọ̀.
Bàbá mi.
Akitì. Gbọ̀ngàn náà dúró dekú. Ìwọ tẹ́mi ń pè ní gbọ̀ngàn náà dúró dekú. Àṣé ò lè dúró dekú kankan mọ́. Ọ ti ṣoògùn lò.
Ẹni àrò pé ò lè pàgọ́.
Mọ̀ ń bọ̀ náà. Àjàdí ikọ̀, mo nàwọ́ rẹ sókè lónìí.
Àjàdí ikọ̀. Ẹni àrò pé ò lè pàgọ́ kọ́lé alárinrin. Ó ti dolóògùn.
Iná làbẹ̀ bí ẹlẹ́dùn ara ó ń bọ̀. Talẹ́ni tó lè tọwọ́ bọ̀nà kó wá sọ ọ́. Ara làbẹ̀ bí ẹ má bàjá o kó má lọ sánpá yín o. Ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ló ń dùn lórí àṣebí o. Àbẹ̀bí dé, omi bọ̀ lọ́nà kó wá làbẹ̀ bí ẹlẹ́dùn ara ń dùn o. Dìgbòlú dìgbòlú dìgbòlá láṣejù mo sọ. Ojú ọ̀bàrà kó má fẹ̀yìn tí gbó, ẹ̀yìn ọ̀bàrà kó má fẹ̀yìn tó dò. Bí kìnìún bá ń búramúramù ní tìgbó tìjù o. Jìnnìjìnnì á bá gbogbo.
Ẹ kú ọjọ́ rọ̀ ìyá wa.
Ẹ ǹlẹ́ o, ẹ kú rìn o, mo mọ̀ rí yín.
Bàbá wa ń kọ́ ìyá wa.
Bàbá roko ọdẹ tí ò wá sí.
Kò sí nǹkan kan ìyá wa. Ìyá wa Àbẹ̀bí ló ní a gbé aṣọ fún yín àtàwọn tẹnu ń jẹ.
Lábẹ̀bí náà.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ọmọ ṣeun ní gbogbo eléyìí fún wa. Ǹdà náà bẹ́ẹ̀ bá padà délé, ẹ bá ń jíṣẹ́ fún pé dáadáa la wà níhìn o.
Lágbára Elédùwà, ìró ayọ̀ là á sì mọ gbọ́ fóònù náà. Ẹ káre, ẹ ṣeun. Ẹ wàá ṣe nǹkan kan fún mi, ẹ dákun. Ẹ bá ń kó kẹ́ ẹ kó wọ àgbàlá. Ẹ ṣeun o, orí yín ó kàn kẹ̀, ẹ̀yin náà ò dàgbà o. Ẹ ṣeun o. Àbẹ̀bí mi, kò sí okú ọmọ ṣe o, ọmọ ò tọ́jú ìwọ náà. Ẹ ǹlẹ́ o.
Mo fẹ́ kẹ́ ẹ sún ẹ̀yìn fún mi díẹ̀. Lẹ́yìn lẹ́ mọ̀ pé ẹ sún mọ́ba níwọ̀n ẹgbẹ̀je, ẹ jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà.
Ẹni bá rọ́bà fi lọ́ba ń pa kábíyèsí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Àmẹ́mi ò pé ẹ sún mẹ́yìn bí ẹgbẹ̀je o, n ò ní ẹ jìnnà bí ẹgbẹ̀fà, ẹ kàn sún ẹ̀yìn díẹ̀.
Ẹ ṣeun.
Èyí tí mo torí ẹ̀ pè yín kì í ṣe tó le. Wọ́n ní abatapa abatapa òjò àtàtà ní pátápá lójúdi Ọ̀yọ́ tí tápà fi ń jó bàtà ń bàtàbàtà. N ò ní fẹ́ kíjọba mi yí àbí àjọṣepọ̀ èmi àti yín ó dàbí oníbàtà òkè ìjà bàtà tọwọ́ bàtà tí ń já bàtà. Mo fẹ́ kéde fún gbogbo ìlú pé mo fẹ́ dádé. Ẹ̀yin náà lẹ́sìn pé aláago kó kéde káàkiri gbogbo ìlú pé wọ́n dàdé. Ẹ ń bá fẹ́ lè wá, èèyàn tí ọ̀fẹ́ kó tìkọrùn ó lìkì máa rin ẹ̀dẹ̀ wọn mọ́ wá. Àmọ́ ní tèmi, mo lè di adé òun fúnra mi o.
Irọ́ ni.
Táǹpà.
Irọ́ ni.
Mo ní táǹpà.
Bàbá kábíyèsí, nǹkan tí mo sọ ni pé àwọn aráàlú ló ń purọ́. Wípé báwo lẹ ṣe sọ wípé ẹ ó kéde wípé ẹ fẹ́ dádé tọ́ wá ní wá. Irọ́ pẹ́. Adé ò pẹ́ lórí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ẹ dádé yìí, ẹ̀yin ẹ kò dájọ́ fún wa wípé jọ báyìí lẹ fẹ́ dádé, kẹwàá wò bóyá àti sojúṣe wa.
Olóyè. Lọ́jọ́ 7 òní gangan ni mo fẹ́ dé.
Ìyẹn ò kéré. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ kábíyèsí, kí wẹ̀jẹ̀wẹ̀ mú kó yá máa tẹ̀lé nìṣó ni.
Àmọ́ ẹ wo bí bàbá olóyè. Ẹ máa sọ̀rọ̀ lọ́nà tí ó gbà tètè máa yé mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Balógun àpárá o. Balógun àpárá bíná bíná bí òrùn bí òrùn títí sísọ àjọyọ̀ sísọ
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àjẹjìjì lórí èjìjì lórúkọ tá à ń pè fá. Àjẹjìjì lórí èjìjì lórúkọ tá à ń pè sùn ọ̀dàrà. Àjèjì eléyìí sọ́ra bọ̀rọ̀bọ̀ lórúkọ tí ilẹ̀ ń jẹ́. Ọ̀ṣọ́ ilé ló bá ń pàdé bí ẹlẹ́dùn àrá níbi.
Òǹfà kílẹ̀ ó fà wọ́n pa. Òǹfà. Òǹfà kílẹ̀ ó fà wọ́n pa. Òǹfà. Òǹfà kílẹ̀ ó fà wọ́n pa. Òǹfà. Òǹfà kílẹ̀ ó fà wọ́n pa. Òǹfà.
Arábìnrin, ẹ dákun, ṣé ẹ lè júwe ààfin ìlú Ajélàwà fún mi?
Ẹ dákun, ṣé mo lè béèrè ìdí tẹ́ fi ń béèrè ààfin Ajélàwà? Nítorí bá a bá fi dídà tèmi, ó ń gbà yín mọ̀ràn kẹ́ ẹ má lọ.
Kí ló dé tẹ́ fi pé mọ̀dé ààfin?
Ẹ torí ààfin ń gbóná lọ́wọ́ jẹunjẹun báyìí. Ẹ àmọ́ gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ mọ̀ nípa ààfin, mo lè ṣèrànlọ́wọ́ kan fún yín. Èmi ò mú yín dọ́dọ̀ ìyálóde. Ó tọ́ yín sọ́nà.
Ẹ já mọ́ lọ.
Ìkàlẹ̀.
Orò apá tòrótòró kẹlọmọ.
Ẹ̀yin olóyè,
Ìyálóde.
Omi gbóná kì í pẹ́ lẹ́nu, ọwọ́ kì í pẹ́ ní sàkéètì. Lọ́jọ́rọ̀ lónìí, ṣàṣàdédé ni mo rọ́mọ obìnrin kan. Bẹ́ẹ̀ ni ní bá wí fún mi pé òun fẹ́ dé ààfin ọba wa. Ó fẹ́ dé ààfin ọba wa bíi ti bó o. N bá sì ṣàlàyé fún pé ọba wa ó ti wàjà o. Ló bá ní ọba ti wàjà, ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ yìí, balógun tí ń bẹ lórí àpèrè kábíyèsí wa, ó gbóná ju ẹkùn lọ.
Orí wí.
Ọjọ́ 3 òní ló sì dádé gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ̀yin olóyè, ẹ gbé sì tọmọbìnrin yìí náà fún mi. Ló bá ní ọ̀run ni balógun ó ti dádé náà. Bẹ́ẹ̀ ni, bó ṣe yà yín lẹ́nu náà ló ṣe yà mí náà lẹ́nu.
Ọmọdé o.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ní balógun ó ti dádé.
Bẹ́ẹ̀ ni, tó wí fún mi nù.
Ó dà, ẹ̀yà ìyálóde, ẹ̀yẹ oníkìní tiẹ̀ ó ṣàlàyé pé òun pẹ̀lú balógun àwọn ti fojú rin jú tẹ́lẹ̀ ni. Àbí kí ló ní balógun ṣe fóun?
Ẹ wo, èsì tó ń fún mi lágbára mi ò tó ẹ̀ jẹ́ kí n lè béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀ mọ́.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ọ̀nà òjì láìkó ṣebí ọjọ́ 3 ló pè.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ 3 náà ló kù ọ̀tún láì.
Bẹ́ẹ̀ni.
Ojú wa láì rí.
Ojú rẹ̀ ràn rè.
Ẹ bẹ́ẹ̀ ni, balógun olórí burúkú ni, èṣù beleke ni.
Kò sí ògiri mọ̀ létí.
Òótọ́ ma mi sọ bẹ́ẹ̀, mi sọ bẹ́ẹ̀, èèyàn dáadáa balógun o.
Àmọ́ ọmọ tẹ́ ẹ wá ń wí ẹ, òun náà ó ní tí ọ̀yà jẹ tẹ́lẹ̀ kún kó tó ṣe kún gbé ń ta sọ́lọ́dẹ.
Kó tó sọ pé òun yóò. Ó dá ìbọn ṣáàkì o, ẹja lọ o.
Ẹ ṣeun.
Àṣé lóòótọ́ bìrìbìrì láyé ń yí. Ṣé pé ọba Adéjùwọ̀n ti á dára lẹ̀ náà nù?
Bẹ́ẹ̀ ni ọ̀yá mi, wàhálà tí balógun fún ló jẹ́ kíkú rẹ̀ ó yá kíákíá.
Kábíyèsí ti wá kú tán, balógun wá sọra rẹ̀ dọ́ba. Ìyà ẹ̀ṣẹ̀ ọba Adéjùwọ̀n ń lòun náà jẹun, àmọ́ síbẹ̀síbẹ̀ ọkọ mi kò wá yẹ kí balógun náà ó lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ó di dandan kí balógun jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ó ti ń bàlújẹ́.
Ẹ ra bàbá. Ẹ ǹlẹ́ o, ẹ káre o, ẹ kú tọ̀nà.
Ìtọ̀nà ni.
Ẹ káre.
Bàbá wa Arékè má ṣe, wọ́n ní ká kí yín, ká kí yín dáadáa. Wọ́n sì ṣàdúrà fún yín tó pọ̀. Àmọ́ àwa la gbọ́ngbà tí wọ́n ń ṣàdúrà, ẹ mọ̀ pé èèyàn ò sí ń bẹ, ẹlẹ́dàá yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ o, gbogbo ẹ̀bùn tó wà nílẹ̀ yìí, wọ́n ní ká gbé fún yín.
Ẹ̀bùn yìí. Ọ̀ gbogbo ẹ̀bùn tẹ́ kó wáyé kẹ́ ẹ kó mi. Rárá o, yóò àṣẹ àríbá wọn. Dákun, ṣé ẹ má tó kínní ìlódì o. Èwo nú àwọn Àyìndé àbá méjèèjì, àtàyìndé àti Àjàdí ní ẹ fẹ́ gbà yọ̀ǹda ni?
Kì í ṣe ọ̀rọ̀ yọ̀ǹda, ọ̀rọ̀ yọ̀ǹda kọ́.
Ọ̀rọ̀ ẹrù tẹ́ kó wáyé ni.
Àjàdí yóò lójú ogun, ó sì ja ogun náà, ó jẹ́ àjàṣẹ́gun. Ọkẹrù ọkẹrù, ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Àmọ́ gbogbo ohun tó wá kó wá lọ́tún lọ́sìn, bàbá wa ní kò ní í da kọjá pọ́dọ̀ tiwa nìkan ni ó wọlé sí. Ẹ̀yin àgbálẹ̀ tó bá ṣẹ́gun sí, wọ́n ṣàyẹ kóun náà jẹ bẹ́ẹ̀.
Ẹ káre.
Ẹ̀nà fi ní ká kó eléyìí wá sọ́dọ̀ ti yín náà.
Kẹ́ ẹ kó wá fún mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìkàyà lè yí o. Ṣé ẹ mọ̀ pé ntọ́ bá jọ ni lójú ya ni lẹ́nu ni, ó yà ń lẹ́nu o. Ọ̀dà kò burú. Ẹ bá ń dúpẹ́ o, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn o. Ẹni mo ní wọ́n ṣe ń wo mọ́ màá lóore o, ọ̀rẹ́ gidi nu o, torí wọ́n ní àyè lájogún ọ̀rẹ́, bọ́ọ̀rẹ́ bá kú tán ogún ọ̀rẹ́ kan kálẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni.
Ẹ káre.
Bẹ́ẹ̀ ni.
Ẹni mọ àdúpẹ́, ẹni mọ̀ mọ rírì wọn o, ẹ pé wọ́n ṣeun, àdúpẹ́. Tọ ẹ tẹ́ ẹ bá wá kúrò lọ́dọ̀ mi àyìn, ẹ tún rẹ bòmí ni.
Ọ̀dọ̀ yín náà la wà. Báwa bá ti ń kó hàn yín, à ń lọ ọ̀dọ̀ tiwa padà.
Ẹ rẹ bòmí mà.
À lọ́bi kankan mọ́. Wọ́n ní ká fún yín. Ẹ̀yin ni wọ́n ní á fún.
Wọ́n ní ẹ fún mi.
Bẹ́ẹ̀ ni
bàbá. Bájínátù, ìbọn àléwọ́, olórí ogun.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìwọ náà méjèèjì.
Àjàdí ni.
Ìyá mi, mo ṣàkíyèsí wípé ó lóhun tẹ́ ẹ̀ fi pamọ́ fún mi.
Bí ibo?
Ó sì jẹ́ wípé gbogbo ìgbà tí n bá ti mẹ́nu lé ọ̀rọ̀ ìlú Ajélàwá lẹ́ni ń já mi ń bẹ̀.
Ọ̀rọ̀ tó bá gbàárọ̀ ẹnìkan ìfalẹ̀ sọ kì í ta kókó tó mọ̀ ni bó bá yá ọmọ mọ̀.
Kò sí takòkò tí mo máa mọ̀. Ìgbà wo làkókò fẹ́ wá tó? Ìyá mi.
Àjàdí kọ́.
Olúwa mi.
Ìtàn ni mo torí rẹ̀ pè ọ́. Ṣó mọ̀ wípé ìtàn dáa? Bí tàn ò bá ní pọmọ onítàn lára, tí ò ní fọmọ onítàn sínú ìgbèkùn, ìtàn dáa. Ò gbọ́, òpèrè sì lọ́gbọ́n ń ṣe lọ́gbọ́n yàbí ọ̀nà. Ọlọ́gbọ́n tó bá gbọ́n tí ò bá fi tòmùgọ̀ ṣe, ìyọnu lè tibẹ̀ wá. Ìwọ wo gbogbo ìyànjú tó o ti gbà lórí à ń jagun yìí, wo gudugudu méje òun yàyà mẹ́fà tó o ti ṣe, àwọn tó bá ń bí ògbìyànjú irú rẹ̀ wò rí. Àkìtì àkìtì bò àkìtì, gbogbo ntákìtì ò lè dánwò tọmọ kan ò dánwò ń bí ìní wọ́n ti dánwò. Mo wá wò wípé àjò ò lè jèjèjì kó nílé ọmọ rẹ̀ lé, o ti lè dádòdì kan mú tí wọn náà ó dúró, kódà o lè dádì odindi ìlú mú tí nǹkan ò ní mì. Níbi tí mo rí ọdẹ, mo ti gbé ọ wò, mo jọ ọ wò, mo wọ́n ọ wò, mo rí pé o kójú òṣùwọ̀n. Ìwọ lè wújú ìgbàlẹ̀ tí ń jẹun àfojúdi abọ́wọ́ jègé ní jègé. Mo sọ ọ débẹ̀ ni. Mo fẹ́ kí ìwọ náà lọ rè tẹ̀dó síbì kan tó mọ̀ ṣiṣẹ́ jagunjagun. Wo wọ́n sáré ẹ̀sìn ló dúró yìí, bọ́ bá tún bọ́ ságbàlá lọ́hùn, òótọ́ rẹ̀ sí ń bẹ̀. Àwọn nǹkan kúnnú lé ilé lọ bìbà, kí ìwọ náà mọ̀ jẹun iṣẹ́ ìyàtọ̀ ọjẹ́ yìí, kí ìwọ náà yọrọ rẹ̀, kí bàbá rẹ̀ lè gbádùn wọn náà. Ó ti sinmi tó, ìgbà mélòó ló fi sinmi dà? Ńgbà wo ló ṣe tara rẹ̀? Mo yọ̀ǹda tọkàntọkàn ni o pé kó lọ rè dá dúró. Mo sì ń bẹ lẹ́yìn rẹ̀, kò sì sí ibikíbi tó o bá tẹ̀dó sí ayọ̀ ni ó mọ̀ jẹ́, torí pé èsì wọlé onírú onírú ń jó, èsì wọlé oníyọ̀ oníyọ̀ ń yọ̀, àdágìdìgbà àdágìdìgbà ló wọlé olórìṣà tó olórìṣà ń jó olórìṣà ń yọ̀, ijó bìjó fún ọ, ayọ̀ ó bá yọ̀ fún ọ. Mo sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, mo ní gbogbo ibikíbi tó o bá dojú ọ̀pá rẹ kọ báyìí, ọ̀nà ni ó jẹ́. Tó o bá wá rìnrìn rìn tó ọ̀nà bọ́ sí yàn, n ò fi yún hàn rí ni mo fẹ́ sọ lónìí. Tó ọ̀nà bọ́ sí yàn tó ní ta ló mọ̀ tó kọ́kọ́ rọ̀ bọ́n, ta ló mọ̀ tó kọ́kọ́ yìnbọn, ó sọ pé Ṣòkòtì ni. Èyí ńlá lágbẹ̀dẹ ọ̀run lọ́kọ́kọ́ rọ̀ bọ́n, òun ló sì kọ́kọ́ yìnbọn wò. Torí bẹ́ẹ̀ yóò bá mọ̀ débẹ̀, bí wọ́n bá nàbọn sí tí wọ́n béèrè irú béèrè ohun tí yóò bá rí wí, ilẹ̀ ó gbé.
Lóògùn ọ̀fẹ́.
Ọmọ mọ̀ sí.
Olúwa mi.
Mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ ọfá.
Ẹ mo dúpẹ́ o, mo sì dúpẹ́ pé.
Èmi pàápàá náà dúpẹ́.
Lóòótọ́ mo mojú ogun, mo mẹ̀yìn ogun, mo mọ ibi tí ogun ti lè káyàn mọ́, tá a fi tì di aláṣejù bomi gbóná. Mo mọ̀ fún mo mọ̀ gbè, mo mà yí nìke, bẹ́ẹ̀ ni mo sì mà yí ní padà.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Àmọ́ bàbá mi kò wù mí kí n fi yín lẹ̀. Ìfẹ́ lajá òun ọ̀bọ ní síra wọn, ìfẹ́ ní màdò òun àyá ní síra wọn. Mo nífẹ̀ẹ́ yín, ẹ̀yin náà sì nífẹ̀ẹ́ mi. Bá a ṣe jọ ń ṣe lágbàlá yìí ń mi ń ò tí ì fẹ́ fi yín lẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi, mo mọ ohun tí mò ń sọ. Ṣé ẹ mọ̀ pé ẹṣin sunwọ̀n lágódógbò?
Bẹ́ẹ̀ ni.
Màálù sunwọ̀n lẹ́kọ̀rọ̀. Bàbá mi, bí ló yẹ mí, ẹ jẹ́ n wà pẹ̀lú yín, ẹ jẹ́ àdìjọ mọ́ ṣe, ẹ má yọ̀ǹda mi.
Àjàdí o, ọgbọ́n o ti wá kéwèé pẹ̀lú ẹni àjò ní dùndùndùn kó nílé mọ́rẹ́lẹ́ o. Bó ṣe lè wù tá a bá pẹ́ láyé tó, ilé làbọ̀ sinmi oko. Àjàdí o, ikú ò ní pa ọ́ nígbà kankan, torí ikú ò ní palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Àgbọ̀ ewu ń tọ́ ẹ́, àdàgbà ọmọ nítòsí báládì òsínlẹ̀ ọmọ wọn ní má jogún ẹ̀bùn. Àjàdí o, ikú ò ní pa ọ́ nígbà kankan. Àjàdí o, fíniládì ẹ̀ tó kọ ẹ̀ mọ́ bọ̀, ọmọ lọ́rẹ̀ ọmọ Bọ̀ rẹ ni ó dàbí kọ́mọlọ Alájàdí ó ṣe púpọ̀ lọ́rọ̀ wa. Àjàdí o, ọmọ olókùn tí ó farun, Àjàdí ikọ̀ ọmọ olókùn tí ó lé èjìgbà lẹ̀kẹ̀. Alájàdí wọn mọ̀ sí pé ó dìgbà o, ó dìgbà o, ìnígbọ́kù rẹ nígbà kankan. Ìkòyí ẹ̀ṣọ́ o, ẹ̀ẹ́dẹ́lẹ́ bá mi lẹ́làbọ̀ sí mi oko.
Àjàdí kọ́ yìí.
Bàbá mi, èmi ni o.
Àyìndé mi rèé.
Bàbá mi.
Elédùwà, mo mà dúpẹ́. Èmi náà ni mo wá di bàbá àwọn jagunjagun tí òun ṣe jagunjagun lásán, ògbóǹtarìgì olórí ológun tí wọn náà ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Mo dúpẹ́ lórí Elédùwà o. Mo dúpẹ́ o. Ẹ bójú mi jẹ́, ojú yín ò ní bàjẹ́. Ẹ tì mí lójú, Elédùwà ò ní tì yín lójú. Ẹ dùn mí nínú, ọ̀sà òkè ó dùn ẹ̀yin náà nínú.
Bàbá mi, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ ká ṣó bọ́. Ẹ̀yin gangan ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, nítorí pé lọ́jọ́ kìíní àná tá a láà fẹ́ lọ rè kọ́ṣẹ́ ogun, tẹ́ ẹ bá kọ̀ jálẹ̀ pé ká má lọ, kò sẹ́lẹ̀mú tí yóò mú yín sí i. Àmọ́ àwa náà ó sì máa yín wà ń di pé à ń rọ ọkọ́, à ń rọ àdá, à ń finá ẹ̀wìrì. Bàbá mi, ẹ wò wá lọ́jọ́ tòní, a ti gbìnà yá, a ti dológun, a ti kọ́ṣẹ́ ogun mọ́ṣẹ́ ogun, ogun ń bẹ lójú wa, ogun ń bẹ lára wa.
Mo dúpẹ́.
Ìlú Ògùn báyìí, a ti fi ewé àti oògùn, a ti fi kojú ogun. Bàbá, ẹ wò mí, bógun bá ń bọ̀ àfojú dígun, bógun bá ń bọ̀ lẹ́yìn àfẹ̀yìn dígun, a ti di ọmọ àfàyà dígun, ẹ fọkàn yín balẹ̀.
Bàbá mi, tá a bá dúpẹ́ lọ́wọ́ apó, tá a dúpẹ́ lọ́wọ́ ọfà, ká wá dúpẹ́ lọ́wọ́ ojú tá a fi sin ọfà dọ́dọ̀ ẹ̀mọ ẹranko. Tá a bá dá gbogbo ọpẹ́ yìí, ọpẹ́ yìí tí ì pé èmi gẹ́gẹ́ báyìí, èmi lọ́lọ́pẹ́, torí èmi ni mo kó sẹ́gbọ́n mi nú tó fi wá di pé alọ́ rẹ̀ kọ́ sí ogun lónìí, tá a fi wá dààmú yangàn fún yín. Bàbá mi, èmi lọ́lọ́pẹ́.
Ẹ káre o, àkósí ni lórí ẹ mọ̀ gbìyànjú. Aláìsàn tó gbádùn ó yin awo, awo wa yin ifá, ifá wa yin Olódùmarè ọba tó dá gbogbo wa. Àkósí ni lórí, àdúpẹ́ o.
Àyídé mi.
Bàbá mi, Àjàdí mi o.
Àdúpẹ́ o, àdúpẹ́ o.
Ọpẹ́ ọpẹ́, ká dúpẹ́, ká dúpẹ́ pẹ́ òkun, ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ ká sọ bọ́lọ́run ẹni. Bàbá mi, bàbá mi, bàbá wa, bàbá Àjàdí, bàbá Àyìndé mẹ́bí wa mò ń pè wọn alágbẹ̀dẹ àkọ́kọ́ máa wúkọ́ gbìnrín bí erin fagun fẹ̀gìrì bí òjò kú nírè. Àgùsọ̀lá o.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Yé, yé.
Iná làbẹ̀ bí
Ẹ dákun, ẹ dákun. Mo gbé o, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Mo gbé, mo gbé, mo gbé. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ká ṣàánú rẹ̀. Nígbà tó o mọ̀ pé ká ṣàánú rẹ̀, kí ló dé tó o ti bẹ́ sàrà rẹ sọ̀rọ̀ ní kété tó gbá yán mi wọ́n àfi kó o kú.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ wọ́n ṣe láàánú.
Bó o là ṣe ní ṣe bẹ́ẹ̀ wọ bàbá tí wọ́n ń jèkú ọ̀ràn kó tán láwò, ìwọ tí wọ́n ń gbọ́n rẹ̀ sí i sóò rí pé o ti ṣetán kúnnù ni àtiwọ́ àtoyún inú rẹ̀ ọ̀run lẹ́ẹ̀tì lọ́mọ sẹ́yìn.
Ìbọn mi bọ̀, irú aláwọ̀ rẹ̀, ìbọn mi bọ̀. Àlá náà ni ó yà jẹ́ o, àlá ni. Ẹlẹ́dàá mi ò mọ̀ sí o, ẹlẹ́dàá mi ò sí o. Ó ní ikú tí fojú gbà ẹ́ ní òwe ńlá mọ̀ nípa fún mi. Ẹlẹ́dàá ya mi ò ṣe o tó sùn lọ́rùn o. Irú aláwọ̀ rẹ̀, orí mi ò sí, orí mi ò sí, orí.
Bóòlù.
Ṣé ń sọ fún yín? Ṣé ń wí fún yín pàní bálákọrí rẹ̀ ńlẹ̀?
Ṣé bí mo wí fún yín pé àkọ́yìn sí rẹ̀ rárí lẹ́ẹ̀kan?
Ó dáa, kí là ń dúró fún? Ẹ ká tó pàṣẹ lọ, kí là ń dúró fún?
Ẹ má máa sọlé ayé ìdá wa yìí lọ. Àjùnilọ bójú mi lọ, òòjọ́ lọ ń lọ. Abánirẹ́fòkùnjà ní òòjọ́ lọ ń lọ. Àbánijẹ́fẹ́ ni lójú egun fìwà ọ̀dájú gún ní ní kẹ́sẹ́.
Ọmọ ní ojogún òwe, ọmọ ní ojogún òwà, gbogbo owó tí mo bá dẹ̀ ṣe, ọmọ ní ojogún, ọmọ ní ojogún òwe, ọmọ ní ojogún òwà, gbogbo owó tí mo bá sì ṣe, ọmọ ní ojogún, ọmọ ní ojogún òwe, ọmọ ní ojogún òwà, gbogbo owó tí mo bá sì ṣe, ọmọ ní ojogún. Ọmọ kò sọ, ta ló bínú sí gan-an, ta ló bínú sí? Ọmọ kò sọ, ta ló bínú sí? Èmi ní ìṣẹ̀lẹ̀ gbọ́dọ̀. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
Ṣé ẹranko ni àbẹ̀yàn?
Èèyàn ní mi wẹ̀ ṣe ẹranko.
Èèyàn ní
Èèyàn ní mi yìí sì ń ṣàjọ̀dún ìṣẹ́ bọ́lá.
Ọwọ́ pẹ̀tà mi jẹ.
Bàbá kò yé mi náà.
Kò yé ọ.
Kò yé mi, kò yé mi, kò yé mi, kò yé mi.
Kò yé ọ.
Kò yé mi.
Bí wo àtìyá rẹ bẹ́ẹ̀ ti dèrò ilé mi nù. Látìgbà náà mo sì ti ń ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí bàbá fún ọ. Lẹ́yìn Elédùà àti àwa mẹ́tẹ̀ẹ̀ta tá à ń bẹ́ hàn yìí, kò tún sí ẹ̀dá alààyè kankan tó mọ̀ pa àṣírí tí mo sọ fún ọ.
Ilé ayé mọ̀ pòrò. Nílé ayé tó fẹ̀ bí ojú ọ̀run, torí sí ẹyẹ sì ń fò láì fẹ̀gbẹ́ kanra wọn. Ẹ ṣeun bàbá mi.
À ń dúpẹ́ ara ẹni.
Ẹ kú ìtọ́jú, ẹ sì kú àgbàlẹ̀ èmi àti ìyá mi. Ìyá Àbẹ̀bí.
Ọkọ mi.
Ẹ ṣeun, mo dúpẹ́. Àmọ́ Adésànmí tẹ́ ẹ pè lẹ́gbọ̀n mi, ibo gan-an ló wá wà sí?
Adésànmí kò dájú pé kò ti kú, nítorí pé rògbòdìyàn ikú bàbá yín ń ló jẹ́ ń lọ rèé fi pamọ́ sí abúlé ọlọ́ta lọ́dọ̀ ọ̀rẹ́ bàbá yín kan. Mo sì gbọ́ pé ogun ti jẹ̀lú òrun, lórí náà yóò ti kú o. Ó ṣeé ṣe ó ti bógun lọ.
Tó bá wá rí bẹ́ẹ̀, balógun ìlú ajé là wà.
Ẹ mọ́ gbáradì o, torí mò ń bọ̀.
Àbẹ̀bí dé, ẹ̀dùn àrà dé.
Kọlọ́mọ kìlọ̀ fọmọ ẹ̀ torí paramọ́lẹ̀ Àbẹ̀bí kọ̀wọ̀ sí ìgbòlú dìgbòlú àsábàbí dìgbòlú aláṣejù.
Ṣé ń wọ́ ni àbẹ́ ń tọ́?
Èmi Àbẹ̀bí ẹlẹ́dùn àrà, ọmọ lójú ara bá bí àrígbà ọ̀tá ṣẹ́gun kékeré lọ́bọ̀ mi ti burú lọ́ṣọ́. Abẹ́fẹ́lẹ́ mi Àbẹ̀bí ò gbọ́dọ̀ tíjú àti gé wọn níbi oge ṣíṣe. Bó bá dọ̀la òde òní, a fẹ́ lọ sí ìlú ajé làwa, a fẹ́ lọ kógun bá balógun wọn, a fẹ́ lọ kó jìnnìjìnnì bá, nítorí ó ti gungi ire kọjá ewé, ó sì ti fi àtẹ́lẹwọ́ palíìlì. Mo sì ti ṣetán láti gorí àpèrè bàbá mi. Ìbọn mi dà lábùtúkẹ́, inú omi gbóná ni mí, ìjàmbá kan ò ní mi ṣe. Èmi Àbẹ̀bí ẹlẹ́dùn àrà ni ó rẹ̀yìn gbogbo yín, nítorí ifá ní rẹ̀yìn ẹni ó tẹ̀.
Àbẹ̀bí ẹlẹ́dùn àrà dé, gbogbo ọlọ́sẹ̀ ẹ̀yà parọ́rọ́. Àbẹ̀bí dé, ẹ̀dùn àrà ti dé. Ó sá wọlé ọ̀dàlẹ̀ o, ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ló ń dún.
Kélédùn àṣà àgbà wá lọ́wọ́ àwọn olóyè alátẹnujẹ.
Ìyá wa, ẹ dákun, kí gan-an lẹ́yìn tẹ́ fi ń pè wọ́n lálátẹnujẹ?
Tí wọn bá wá kí ń ṣalátẹnujẹ, bóò ni wọn ti wá gbà kí balógun kó wá jọba?
Adétóun, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé lójú ìbọn ni wọ́n ní gbà kí balógun jọba? Àdúrà táwọn máa gbà lásìkò tá a wà yìí ní kí Elédùwà kó jẹ́ kí àsìkò balógun kó tù wá lára.
Àṣẹ o.
Àṣẹ.
Dákun, jámọ́ olódò táwọn lọ.
Ó dáa, á pàdé. Ó dàbọ̀.
Àwọn aráàlú ikọ̀ wọn ò jáde. Pẹ̀lú gbogbo oore tí mo ti ṣe fún wọn, tálágó sì kéde pé kí gbogbo wọn jáde, kí àyàn mọ́ gbèrò, wọ́n lìkì mọ́lé wọn ò jáde. Ìlú bàbá mi tí wọ́n forí mi sọ, ṣé ká pé wọ́n fẹ́ dẹ́yẹ sí mi ní àbíbò? Wọ́n gbàgbé pé bílù bá dá méjì, tọba làwọn kan ó ṣe. Àmọ́ ìlú ò ní tóbi títí kápò rọ̀ mọ́ ká àìlọ́ba ká lójo. Béèyàn bá lọ́ba tó bá lójo, ṣàpọ̀nná ní parú olúwẹ̀
Balógun àpárá o. Kókó bí abala, bíyá bíyá, bí ọ̀rùn bí ọ̀rùn, títí títí o, àjọlẹ́yọ̀ tó fẹ́ kọjú lọ.
Asokun sí lọ́rọ̀ wọn tí ọba wá ní kò yọ wà kẹlẹ̀bẹ̀ ẹ fiọ́lẹ̀. Ọ̀ya, ẹ dádé òní kíá kó kìkì ọkẹ́ pé mo ti jọba. Ọ̀ya.
Níwọ̀n ìgbà tí àsìkò náà ti tó láti dé adé fún ọba wa tuntun, ọ̀tún líkòsì ìyálóde, ṣé kí n dé?
Èèwọ̀! Awo erin ni ẹnìkan kì í tẹ́ sùn. Bó o bá dé, ọrùn ó wọ̀ ọ́.
Ta lélẹ̀ eléwọ̀ lógbólógì ní wàá fún àwọn rèé tí àmúra bí ó ń gbóná yìí láti bolo tí wá wọn ara ọ ni àkọjá ewé ọ̀rọ̀ olúfẹ́ òdáyé, èkejì ewé olúfẹ́ òye, ẹ̀kẹta ewé olúfẹ́ jẹ̀gàn ilẹ̀.
Kò lè ràn mí.
Irú ọmọ ìwọ lè ìwọ mọ̀já ní ẹ̀yà àbímọ̀sọ tó ọba wa lọ gbọ́n bí ẹyẹ olúgbọ́n tó mọ̀ bí àbábílẹ̀ ẹyẹ gbani tó ọba gbọ́n tí tó ọba mọ yóò gbé nù kára wọn wọ́n fi yí ọ lónìí pé ọmọ bíi tí wọ́n fi kiri wọ ayé ha.
Lónìí tó o pè lọ́jọ́ ayọ̀ rẹ, èmi Àbẹ̀bí ẹlẹ́dùn àrà wá láti wá sọ́ di ìbànújẹ́ fún ọ.
Ìwọ ẹ̀wẹ̀wẹ̀ ó tó bẹ́ẹ̀, bọ́ bá kú dẹ̀dẹ̀ kí wọ́n kéwì akẹsàn ọmọ awo tẹ́rígbà sọ ni wọ́n mú ọ so lónìí. Torí pé nàkí nìkan ni wọ́n mọ̀ mọ́ mọ́tọ́ bọ́ Abíọ́dún lé ọ̀bọ ẹ̀wọ̀n lókun díẹ̀ wọ́n fẹ́ wọ̀n sí Ọlọ́run lónìí.
Ṣé wọ́n wá mọ̀ wípé àti jáde igun Àti yọ gẹ̀gẹ̀ àkàlà ọwọ́ Elédùmarè ló ti wá. Léyìí tó wá fẹ́ ṣe lónìí, Elédùà ò lọ́wọ́ sí. Lónìí ló sì wọ̀ kálẹ̀ sùn.
Ìwọ ò tó bẹ́ẹ̀. Èmi ò ní kú kankan tí n ó kú. Torí ẹ pé sokogbadé lọ́mọ atọ́ ọ̀sẹ̀mìnìgbókun lọ́mọ ẹ̀gbọ́n jíbó wúlò alágbẹ̀dẹ ọ̀run lágbára òwúlò sọ̀nà bẹ̀. Àwọn ní ẹ̀pà kúrò ayé wọn gbáyé kórí omi. Wọ́n mú ọ̀gá wọn ẹ̀pà kájàlẹ̀. Ó dèrìgì àlọ́ àṣàjì ńlọmẹ́kẹ́ sàkúta. Wọ́n pa ọ́ lónìí. Ebi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Torí páńpẹ́ tó bá ló wọ́n sọ dẹ́pẹ́já ẹ ké fún ẹ pé rọ́ mi. Ìgèrè tí ọmọ àmọ̀ tẹ́kù yọ ní ìtàkùn. Ó dá yàtọ̀ wá kẹ́ ẹ tó fòwú aláǹtakùn sọ. Ẹ sọ ní ìdáríkòdò kò ní yẹ yín. Àṣìwí òní fojú wí náà ọkùnrin rẹ̀ òní fìrí ẹjọ́ yẹ. Òní ni wọ́n fẹ́ wọn sún ọmọlẹ́bí ọ̀bọ. Ẹ yá báyìí. Ẹ bí lásẹ̀yìn ẹ jẹ́ lọ mẹ́wọ̀n wá kí wá sọ̀wọ́.
Iná gorí ilé fẹjú àbúrò dáadáa ṣọ́ọ́.
Àgọ́nà ìgbò akọrẹ tí gbogbo gbégbé. Àṣìwí òní fojú wí náà ọ̀bùnrin rẹ̀ òní fìrí ẹjọ́ yẹ. Adébábọ̀ ọ̀run mi là. Níjọ́ tí lọ́ọ́ rí fọtí 120 tẹsẹ̀ gbólólù. Wọ́n dán máa ríra. Ikú ọmọ gbọ́dọ̀ yẹ dẹ́mi o.
Yàgò lọ́nà o, ọmọ arábá ń bí dé, arábá ń bí ọkọ̀ ya o. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ẹ ṣàpẹ́ kìlọ̀ fọ́mọ yín o. Àṣebí ṣe bàjẹ́ tọwọ́ ọmọ yín bá ṣe.
Àwọn ti lọ, nǹkan ti ṣọ̀gbẹ̀rì.
Àfìgbà tí Balógun padà bógun lọ ó gá.
Iná làbẹ̀ bí ẹlẹ́dùn ara ó ń bọ̀.
Bọ́ bá pé ọ̀jọ̀ba lé ọ lórí, ọ̀já yòópa tọrọ ọlẹ́tọ̀ọ́ sí. Ó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọkọ tó o bá fẹ́ ń lóye ó jókòó lórí àpèrè wọn. Àmọ́ ìbọn rí ọ ìdẹnu ọkùnrin débi pọ́ lọ́kọ̀. Ó fi hàn pé bọ́ bá jẹ́ kò sí èèwọ̀ ń bẹ́ẹ̀. Àmọ́ tí ò wá yé mi rèé o, ń bò bá lọ rèé jọba sọ́hùn. Bó ló ṣe aṣọ̀dọ̀ rẹ ní àyìn?
Ìyá mi, ìyín ilé, ọ̀hún ilé, bẹ́ẹ̀ ni ṣe sí.
Dà, ìyún náà dà, ọ̀dà bẹ́ẹ̀.
Talẹ́ni tó lè tọwọ́ bọ̀nà kó wá sọ ọ́.
Ẹ̀yin olóyè, èmi rò pé ọmọ yìí ó wá láti wá ràn ló wà lọ́wọ́ mọ̀ ni. Èmi ò mọ̀ pé kó lè jọba lórí ìlú wa yìí ló ṣe wá pa balógun ìlú. Èmi ò fọwọ́ sí kó jọba o.
Ìyálóde ọ̀tún, èmi ò fọwọ́ sí o wípé kọ́mọ ìwà jọba lé wa lórí. Àgbẹ̀dọ̀.
Ẹ má wulẹ̀ fapájánú lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ṣé bá a níṣẹ̀ṣe?
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ ni.
Amọ̀ṣẹ̀ṣe, àbá níṣẹ̀ṣe ni.
A nílò tọ́.
Bí ọmọdé bá lóhùn ó dẹ́tẹ̀ ẹ mọ̀ dá lọ́wọ́ kọ́, tó bá ti lè dánú gbégbé.
Bẹ́ẹ̀ni.
Orí ọmọ tuntun ó gba ìkó. Ní tí ó tẹ̀yìn ẹ̀ jáde láàmọ̀. Ṣé bá a ní ìṣẹ̀ṣe? Adé ìṣẹ̀ṣe wa, àjòjì kan ò gbọ́dọ̀ dé sórí.
Adé ìṣẹ̀ǹbáyé.
Adé ìṣẹ̀ǹbáyé. Bí àjòjì kan bá lóhùn dé sórí báyìí, ọrùn ó wọ̀ pa ni.
Ọrùn ó wọ̀ kú.
Ọrùn ó wọ̀ kú ni o.
Ọ̀tún òkú làákà ẹ̀.
Òkú làákà yìí.
Ẹ wo, a ríra lọ́la.
Pẹ̀lú ògo Elédùà.
Ìyálóde, ó yá ká lọ. Ó yá yá yá.
Tó.
Mo kí gbogbo ẹ̀yin ìlú mòye o. Níwọ̀n ìgbà tí ẹ̀yin olóyè àti gbogbo aráàlú ti fọwọ́ sí pé ká dí adé fọ́ba wa tuntun. Kábíyèsí kẹ́gbó o. Kábíyèsí kó o tọ́ o. Kábíyèsí kó o pẹ́ bí rẹ́rẹ́ ti ń pẹ́ o. Adé náà rèé o.
Ẹ̀yin aráàlú, adé náà rèé, ṣé kí n dé?
Kò sí tí ó ṣe, kò sí tí ó ṣàbẹ̀bí, torí pé ẹ̀tọ́ rẹ̀ ni.
Ìgbà yín lọ́lá.
Èmi náà ni.
Ìgbà yín lọ́lá kọ́ rèé.
Bẹ́ẹ̀ ni, ẹyẹ méjì ìjàṣà. Ìyálóde, olóyè ọ̀tún, mo mọ̀ pé yóò yà yín lẹ́nu wípé ọrùn ò wọ Àbẹ̀bí ń gbà wọ́n dádé fún, ọrùn ò lè wọ̀ ọ́. Ìjókòó yìí, ìjókòó bàbá rẹ̀ ni.
Ní Àbẹ̀bí yìí.
Bẹ́ẹ̀ mo wí fún yín. Olóyè ọ̀tún, ẹ rí n tẹ́ ẹ̀ mọ̀ ń wà jí oyè yín báyìí. Ẹ rí kó tó di wípé ọba Adéjùwọ̀n àti Balógun ṣekú pa ọkọ mi, ọba kẹyẹ lójú ogun, kó tó di pọ́kọ mi ó foyún sí inú. Bẹ́ẹ̀ nẹ̀, oyún tó fi sí nínú ńgbà náà ń ní Àbẹ̀bí tẹ̀ ń wò yìí o. Iyo àgékù ejò ọjọ́ sí ńlá Àbẹ̀bí tó padà wàá ṣòro bí agbọ́n fún Balógun yìí. Iyò ṣe ti wá rí pé ẹ̀tọ́ rẹ̀ ni, ó sì ti dénú láti gbà, ó ti jọba ìlú inú. Ó dùn mọ́ yín inú àbí ó dùn mọ́ yín? Ó tán.
Ìyá mi, àmọ́ kí ló dé tẹ́ fi wálẹ̀ lè mọ́ bá mi gbé títí hàn yìí?
Ọkọ mi, ká má bàa ya àfibi sólóore ni, ká má fojú olóore gungi. Ọ̀rí nílùú wa lọ́hùn, gbogbo wọn pátá ni wọ́n gbàgbọ́ pé Ọ̀dẹ́wálé mú bí ọ̀fun. Àmọ́ nílùú ajé là ń wá yìí tó jẹ́ ìlú bàbá rẹ̀, àti bó àtòrò òlú yìí ló mọ̀ pé ọba kẹyẹ ń bàbá rẹ̀. Sọ wá dà kí n wá pé kí Ọ̀dẹ́wálé ọkọ mi kó fìlú rẹ̀ lẹ̀, kó mọ̀ bá ń ká lọ wá sí ìlú bàbá rẹ̀ ní kájọ mọ̀ gbé láàfin. Inú ò dáa tó. Dákun jẹ́ àfi ilẹ̀ lọ́hùn, kémi náà wà lọ́hùn. Àmọ́ mo fi ń dán ọ lójú pé a wà mọ̀ yọjú sí ọ lóòrèkóòrè.
Ìyá ọba, kò burú, ó bá ń ba lórí ohun gbogbo ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá sì wú, ń kọ́lé fẹ́yìn méjèèjì hàn.
Ọkọ mi, mo mọ̀ pọ́ tó bẹ̀ ọ́ jù bẹ́ẹ̀ lọ, àmọ́ dákun jẹ́ a ṣe é bí mo ti wí hùn. Àní jìnnà sí ọ, àní jìnnà sí ọ. Kárí sọ wá rí lè tó ọjọba lé ọ lórí. Dákun Àbẹ̀bí, máa ṣe jẹ́jẹ́ o, máa ṣe jẹ́jẹ́ kó o sì máa fọpọlọ gbọ́n lò. Ń sì àránrò o, mọ̀ ránró sọ̀rọ̀ mi yé ọ. Àsìkò tó ọjọba yìí jẹ́ wọ́n mọ̀ sí dáadáa. Kára ó tu ara ilé, kára ó tu ara oko. Mọ̀ ránró o, kọ́ ọ kó èèyàn jọ ni, torókò òwe kó èèyàn jọ. Lásìkò yìí èmi náà sì mọ fàdúrà ràn ọ́ lọ pé léyìí tó ìjọba yìí, gbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá, gbẹ̀dẹ̀ ní ò mọ rọ gbogbo wọn lọ́rùn.
Àṣẹ.
Aboyún ilé ò mọ bí wẹ́rẹ́.
Àṣẹ.
Bẹ́ẹ̀ làwọn àgàn ò mọ tọwọ́ àlàbòsùn.
Àṣẹ.
Orígun mẹ́rẹ̀ẹ̀rin ìgbóná ò ní wọbẹ̀.
Àṣẹ.
Wọ́n ó mọ àsìkò tiẹ̀ sí dáadáa.
Àṣẹ.
Elédùà ó tì ọ́ lẹ́yìn.
Àṣẹ.
Káre ọkọ.
Ẹ ṣeun ìyá.
Káre.
Àdúpẹ́ o.
Àdúpẹ́.
Bọ́mọ bá lọ rè kọ́ṣẹ́ tó yanjú, kínú òbí ọmọ dùn ni.
Ìwúrí ni fáwọn òbí.
Àmọ́ bínú wa ti ṣe dùn tó èyí tó wá fi kún un làwọ̀ wá fẹ́ o, ibi tó lọ ti fẹ́ lọ tulẹ̀.
Ẹ̀yin òbí mi nílùú Alábàtà, ẹ jẹ́ kí n lọ.
Kò tẹ́ a lọ́rùn.
Gbàmígbàmí ò yàgbá, ẹranko ńlé níbò yọmọdé. Ìlú Alábàtà kì í ṣe ìlú tó tóbi kan lọ títí. Nínú ìlú náà, Ilé tí ń bẹ ń bẹ ò pọ̀.
Àní ọ̀tẹ̀ alọ́rùn.
Ẹ̀yin òbí mi, ẹ jẹ́ ń lọ bẹ̀ kí n lọ rèé gbìnà yá. Ẹ jẹ́ mọ́ dábí ẹdún bẹ̀ kí n máa rọ̀ bí òwe. Ẹ sì máa gbókìkí mi látọ̀hún. Ìwúrí yín ni, ẹ dákun, ẹ yọ̀ǹda mi.
Àjàdí.
Bàbá mi.
Ọ̀rọ̀ rẹ yé wa. Ìlú alábàtà tó lọ fẹ́ lọ́hùn, àwọn ò fẹ́ kó lọ bẹ̀. Ìlú ajé là ń wá, ńlá fẹ́ kó lọ. Kó lọ tẹ̀dó síbẹ̀.
Ìlú ajé là ń wá.
Bẹ́ẹ̀ ni.
Nítorí bó ṣe jẹ́ ń bẹ́.
Ìyá Àǹdé, ìyá Àǹdé.
Ó.
Ọ̀yá ọ̀yá, Àǹdé ńkọ́?
Ń bẹ nulẹ̀.
Adésanmí náà ńkọ́?
Òun náà ń bẹ nulẹ̀.
Elédùn àṣẹ. Ọ̀yá, ọmọ tó ṣẹlẹ̀ báyìí, bí mo ṣe ń bọ̀ ni mo gbọ́ wípé ìgbà yìí lọ́lá látàárọ̀ ni àwọn agbanipa ní ẹ ti lọ́ọ́ bá ń lé, kódà wọ́n ní ẹ ti lé kó ń lù kọ́ wá tó di pé wọ́n dé ọ̀dọ̀ tiwa lálẹ́ báyìí lọ́ba nǹkan mọ́ mi ká máa sá lọ lókù báyìí.
Àwọn ẹni sùúrù á sáré tí ń lé ní ká tó máa sá lọ.
Ó ṣe kí ni? Ó rí ti ń lé o. Tí ọ̀gbọ́n táwọn àgbàlagbà wí ni wọ́n láfira ni ọ̀gbọ́dọ̀ já kí wọ́n wọlé ta lágbẹ̀dẹ ò léèwọ̀ tó o bá fojú kan tí ń lé ọ sóò ní tó ṣe sí.
Ó dà, mo ti gbọ́, mò ń bọ̀.
Lọ́ba nǹkan mọ́ já lọ. Wọ́n lórí tí ó dàdé inú agogo dẹni tí ń wá, ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀ inú agogo dẹni tí ń wá, ìbàdí tí ó lo mọ́sáàjì aṣọba tí ń tanná yanranyanran inú agogo dẹ náà ní tí ń wá.
Bẹ́ẹ̀ni.
Ṣé pọ́nmọ ọba ni mí?
Bẹ́ẹ̀ni.
Ọmọọba ni ọ́, ọmọọba ni ọ́ o. Torí ẹ̀ ni mo ṣe máa ń pa lásàmà fún ọ wípé orí adé yìí, orí adé lórí rẹ, o ò sì gbọ́dọ̀ máa sí ilẹ̀, o ò tún wá gbọ́dọ̀ forí adé gúnlẹ̀ ní gbàgede nítorí òfùlẹ̀fùlẹ̀. Ẹ wá wo orí olóyè bó ṣe ń ru. Àwọn àgbà tó bá wẹjú ni wọn ò rí pórí rẹ ó máa wù báyìí, yóò máa ru, yóò máa ru, yóò máa ṣe èéfín. Ọ gbọ́dọ̀ ló ń lòkulò. Torí ẹ̀ la fi ń dọ́gbọ́n sí báwọn, la fi ní ọ̀rọ̀ a máa ṣe wọ́ọ́rọ́ jẹ́ẹ́jẹ́ bó ṣe ń ṣe.
Ẹ ṣé bí wọ́n ní orúkọ ọmọ nìjánu ọmọ. Ńgbà tó wá rí bẹ́ẹ̀, kí ló dé tẹ̀ tẹ Adésanmí mọ́ mi lórí tó fi jẹ́ pé Àjàdí ńlẹ̀ pè mí?
Torí àwọn amòkùnkùn ṣèkà ní la ṣe fẹ́ tẹ ọmọ lórí o. Àjẹ́ ń lé ọláké, ọwọ́ à ń sá lọ sọ́tà.
Kódà bẹ́ẹ̀ yẹn lọlẹ̀ tápà yọ̀bà wọn bẹ́ẹ̀.
Yọ̀bẹ̀lẹ̀ yẹn bẹ́ẹ̀. Ń bo lójú ẹlẹ́yẹ ò tó. Ògúnṣọlá, Ògúnṣọlá, bí wọ́n bá ń pò Ògúnṣọlá, àìmọye Ògúnṣọlá tí ó dáhùn. Mọ́ni pé mọ́ni pé bí wọ́n bá ń pè mọ́ni pé, àìmọye ẹni náà tí ó dáhùn. Àmọ́ àfàbòbò ọ́ ni la fi ń pè ọ́ ní Àjàdí. Àmọ́ mọ̀ má tẹ adé mọ́ lára ni. Tá a wá sí mọ̀ pé ibi gíga lọ ń lọ, ọmọ bò sì gbọ́dọ̀ jagun bí ẹrú. Ìdí nu tá a fi tẹ ọmọ lára gbé ọ pamọ́ ni, àfàbòbò ọ́ ni.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ó léwu o.
Àìtètè jí inú ọ̀tá ń dùn. Ẹgbẹ́ gúdúgúdú sóde, ẹ bẹ̀rẹ̀ sí ní jó. Ẹgbẹ́ ìyálù sí gbàgede, ẹ bẹ̀rẹ̀ sí ní yọ̀. Ẹ ń yọ̀, ẹ ń yọ̀, ẹ ló ti tọ́ fún bàbá yín. Mo jí tán inú wa bí bàbá ńlá kú bàbá yín, ẹ̀ ń kárí bọnú bí ahun, ẹ̀ ń pa gọ̀lọ̀gọ̀lọ̀ bí ológìní. Ẹ ti gbàgbé pé a kì í bínú ká jogún atare. Ẹnìkan ò ní bínú kó fẹ́ yẹn yẹn sọ̀kò. Babaláwo ò gbọ́dọ̀ bínú kó jẹ yẹn sùúrù. Àgbàṣègùn wọn ò gbọ́dọ̀ bínú kí wọ́n jẹ bẹ́ẹ̀ wèrè pé. Èmi Àjàdí Ọ̀kàrà òkòkò mẹ́kí ni mi, ọmọ ajímú tábà oògùn. Èmi tí mo kọ́lé òtútù tí mo kọ́tọ̀ níní. Èmi lọ́mọ ẹni gángan lé ọmọ ẹni gọ̀gọ́ òde. Ọmọ ẹni ajíbẹ́wà jí, èmi lọ́mọ ẹni ajíbọ̀ ògùn sọ̀rọ̀. Ọjọ́ eré ni wọ́n ránṣẹ́ kó ṣeré. Ọjọ́ ìjà ni wọ́n ránṣẹ́ pàṣábárí. Ọjọ́ ogun ni wọ́n ránṣẹ́ pológun kó wọ́n bá wọn fojú dígun. Wọn lọ́lọ́gun ní mí, wọn kì í ṣológun. Wọ́n ní kí n kóògùn tí mo ní wá kí wọ́n fi kojú ogun. Wọn tún lọ́lọ́gun ní mí, wọn kì í ṣológun. Wọ́n ní tológun tológun ńlá fi kojú ogun tó bá fẹ́ fogun gbógun lọ́wọ́ ológun. Èyí tó kó ogun ojú kógun jọ. Bágbọ́n bá fẹ́ sọ̀rọ̀ àtìdíbọ́lé, bá làámù bá fẹ́ sọ̀rọ̀ àtìdíbẹ̀bọ̀ ògiri. Olórí burúkú tó kó yín jọ síbí ńkọ́? Tẹ́ ẹ bá pè jáde, wọ́n pa gbogbo yín nífọ̀ọ́ náà fọ́ṣù. Ta ló kó yín jọ síbí?
Àbẹ̀bí dé, ẹ̀dùn àrá dé. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ torí paramọ́lẹ̀ Àbẹ̀bí fọwọ́ sí. Dìgbòlú dìgbòlú, àsábàáyí dìgbòlú aláṣejù, ṣé ìwọ ni abẹ́ ń tọ́?
Kẹ́ ẹ parẹ́.
Ìwọ àti tani àti tani láàfin tani.
Ọ̀ya wèrè ni e. Ṣé tó bá ń dí òye kọ́ ọmọ díjú ni? Ìwọ ni ìwọ kúrékùré yìí tí n bá ju ọ kádò Ìwọ ló borí ìtẹ́ ìmọ́lẹ̀.
Sọ mẹ́ni tí ń bẹ́ wájú rẹ.
Ta ni ọ́? Ṣọ̀gbọ́n apábàtà apájẹwẹ́jẹwẹ́ tiẹ̀. Èmi lọ sọ́dún òun sí. Àṣẹyẹ tí ń ṣe bí àdó òjòlóńgó lọ. Ọ̀sẹ̀sẹ̀lẹ̀ rẹ ò gbọdọ̀ tẹ́lẹ̀ bí ògòǹgò. Tó o bá lọ gbọ́n bí ẹyẹ olúgbọ́n, tó o mọ̀ràn bí ẹyẹ àbá bí ìgbani, tó o bá mọ oyún ìgbínú karahun, àwọn ọmọ ibi tí wọ́n fi kéré wú ayé o. Ìwọ ló ra gàbó tẹ́yìn. Ìhun tó tọ́ sí mi.
Nítẹ̀ bàbá ńlá kú bàbá mi.
Kò ní dá fún bàbá ńlá kú bàbá rẹ. Ìtẹ́ yìí, ó mọ̀ yìí pé èmi mọ níní, kò mọ́ wọ̀ ló lẹ̀wù, ẹlẹ́nu rírùn ló làmùyá ẹ̀. Wọ́n ní náà ní náà ní náà ní, ọmọ pé wọ́n bá nílà náà ní ni. Àṣẹ gìtà náà ní èpogi, mo ná ní ìtẹ́ yìí púpọ̀. Tó o bá wá kọ̀, tó o kúrò lórí ìtẹ́ yìí, ọ kú o.
Àgbárò gúdúgúdú, àránrán kédékédé. Mo ní ta ní dágbẹ̀dùn ọ̀hún? Wọ́n ní ọmọ erin wo ni? Mo ní èyí ṣe tẹ́ fi ń dárú fálá ìfẹ́ nìkan. Wọ́n ní ìgúnnugó àwọn onúgbó, àkàlàmàgbò awọ ẹ̀bá ọ̀dọ̀. Mo dẹrin mo dẹfọ̀n lónìí o, kí nìkan ò ní mi ṣe.
Kò ní dáa fún ọ. Ọtí ya wèrè níwọ̀ yìí. Erí ń teruku, erí ń teruku. Ẹfọ̀n pòkòkò jà, ẹfọ̀n pòkòkò jà. Tó bá pẹ́ títí erukuru tẹ̀rín mi á bò tẹ fún ẹ mọ́lẹ̀ dandan. Adíá fún Ọ̀rúnmìlà. Èyí tí wọ́n mọ ọrọ̀jọ́ rẹ̀ ká. Ó ní ibi ẹrí ẹrọjọ́ mi lọ. Orí kì í fáwọn, ẹ̀dọ̀ kì í dùgbín, òtútù kì í mẹ́ja lálẹ́ odò. Ibi ẹrí ẹrọjọ́ mi lọ. Ìwọ ń pera rẹ lẹ́rìn, ọ̀ ń pera rẹ lẹ́fọ̀n. Fọ́nrán òwú kan báyìí ni wọ́n igbájànà kú rẹ̀ dè. Ìtàkùn tó tọ́pẹ́ òtẹ́ ní dádúró. Tí akèrègbè bá fọ́ yóò dẹ̀yìn lẹ́yìn odò. Ọ́ dẹ̀yìn lẹ́yìn mi, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ìlú kówókówó lòlù. Ìgbà tára bà mí òwò, èké yín ojú tìrókò. Wọ́n mi ìwọ ìkérègbè yìí, mo fún ọ ní ọjọ́ 7 tó o bá forí àpèrè yìí lẹ̀, ọ jóná kéru, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Adájọ́ má ṣe, asọ̀rọ̀ má yẹ, bírú ẹni bẹ́ẹ̀ bá sọnù ẹ gbìyànjú ẹ wá wọn rí. Kẹ́ ẹ parẹ́, ìwọ màlè burúkú.
Àbẹ̀bí dé, ẹ̀dùn àrà dé.
Ta ló ń tọ̀ ń bọ́ sí ń bọ̀ tó lórí láyà tó pé òdìdé kúrò lórí àpèrè bàbá òun?
N ò tiẹ̀ wá mọ ibi pàtó tó lóun ti wá.
Ó yé mi wàyí. Wo ọkọ mi, ète ni o, ìmọ̀ òun ète ni, ìmọ̀ àtètè àwọn olóyè nù. Wọ́n fi òdìdé kúrò lórí àpèrè kí wọ́n wá fẹlòmíì ìjọba. Nígbà náà wọ́n wàá pìtàn, wọ́n pè é ọmọkùnrin kan tí ọba Adéjùwọ̀n tó ti bí ìta tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ń ló padà dé tó padà wàá jókòó sórí àpèrè bàbá rẹ̀. Wo ìmọ̀ wọn ò lè jọ.
Bó bá wá jẹ́ torí èmi Àbẹ̀bí ló ṣe ń gbìmọ̀ pọ̀, ìmọ̀tú, ìmọ̀jọ, ìmọ̀ ara wọn ò ní bá wọn kalẹ̀. Wọ́n mọ̀ kú lẹ́yọ kọ̀ọ̀kan ni, nítorí ọ̀kọ̀ọ̀kan báyìí lọ́mọ ọwọ́ yọ, àfi bí n bá jọmọ àlè lókù.
Kọ̀nàkọ́nà já tòun tòwú, ọmọ arábáhùn bí òtójú aláṣẹ.
Ìwọ lọ tọ́ sí kò wà lórí àpèrè bàbá ńlá bàbá yẹn. Ṣùgbọ́n tèmi ń rò ní pé bóyá ká kọ́kọ́ yọjú síbẹ̀. Tèmi bá yọjú síbẹ̀ tí mo sì rí àwọn olóyè tá a bá wọn sọ̀rọ̀, wọ́n gbọ́ sí alẹ́ nù, kò sá lè burú títí ká má tún rẹ́ni tó mọ̀ wá nù wọn.
Bàbá mi, àsìkò tí tòtẹ́ yọjú síbẹ̀, ìka tó bá tọ́ símú láàfin rin mú.
Èyí ti ṣe.
Ẹ jẹ́ kí n lọ síbẹ̀, nítorí ìrí tí mo rí ọmọbìnrin yìí bí alágbára èèyàn kan ni.
Alágbára.
Bẹ́ẹ̀ ni, mo rí nírí ẹni tó jẹ́ lórí ewé, tó mú lórí ewé, tó faṣọ eléwé dèdè bora. Ẹ jẹ́ kí n jẹ́ kó yé ipò ti ránṣẹ́ pé kírèkírè ti dájẹ̀jẹ̀ sọ́run ẹ̀wù, ó ti ránṣẹ́ pé lúbúlúbú ojú ọlọ. Ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ ogun, ó ti dọ̀rọ̀ ogun jàkadì. Àsìkò yìí ni wọ́n fi yé pé àdó mi nìkan ló lọ́rùn tó igbógun dé jìgbìnjìgbìn ogun. Ẹ jẹ́ kí ṣoṣo méjì ó fojú kojú, kákèrègbè méjì ó fẹ́ gbẹ́lùgbẹ́ lọ́nà odò. Tírin bá kọrin, ìkan àtẹ̀fún kan. Bàbá mi, ẹ jẹ́ ń lọ rè gbẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ̀.
Àjàdí, Àjàdí.
Bàbá mi.
O ti ń bínú.
Wọn ò tí ì bínú.
O ti ń bínú.
Tí ì bá ń bínú, wọn máa tún bí iná ni.
Àlọ́ tí ohùn rẹ ti ń le.
Àtọ́hùn mi bá ti ń lé, wọ́n máa rọ̀ bí òjò.
Ọ̀dà dúró ná, Àjàdí, ta lọ kọ́kọ́ mọ̀ bí bàbá rẹ̀?
Ẹ̀yin náà ni.
Ẹ bọ́ ọba wa jẹ́ bẹ́ẹ̀, ó yẹ kó farabalẹ̀ fún mi kó gbọ́n tí wọ́n sọ. Ní tí mo fẹ́ bọ́ sọ ò ní wípé lóòótọ́ ló kó sí ogun, ó sì mójúlẹ̀jẹ̀ ogun, kò sì sẹ́ni ó mójúlẹ̀jẹ̀ òjò bí ó ṣe Ṣàngó. Ta ló mójúlẹ̀jẹ̀ ìjì bí ó ṣe araba bí ọkọ ya? Ọmọ ojúlẹ̀jẹ̀ ogun, ọmọ ń pẹ́ ọgbọ́ ogun, ó sì tún gbọ́ fáyẹ̀ráyẹ̀rá, ó sì tún mọ́ ogun, ó tún dó ogun, ó tún dó ogun àpò. Ó yé mi, ó sì yé mi ju ibi tó sọ de lọ, ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ̀. Ẹni ó bá jẹ́ jagunjagun tó sì kọ́ sí ogun, tó mọ sí ogun, ò gbọ́dọ̀ máa bínú, má máa bínú. Sọgbọ́, já fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó, sọgbọ́, á yọjú síbẹ̀, á sì yanjú ẹ̀.
Bàbá mi, mo yọ̀ fún yín, èmi fúnra ara mi ń lọ gbẹ̀tọ̀ ara mi.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Àní kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ẹ ṣàpẹ́
Ìyá Àbẹ̀bí, ebi lóde òòròdé tó ló ń lọmọ ni.
Baálé mi, ẹ wò ń dáadáa.
Mo rí ọ, ṣebóde ẹgbẹ́ ló ń lọ.
Ṣé ẹ rí pé nǹkan kan kúrò lára mi?
Òótọ́ ni o, ìpele rẹ̀ dà?
Bí mo ti ń lọ, bẹ́ẹ̀ ni ìpele mi dédé yẹ̀bọ̀. Ǹjẹ́ kí n sì bẹ̀rẹ̀ kí n mú èèrà bò ó sì gidi ni. Bẹ́ẹ̀ ni, ara wa fún mi pé dájúdájú ohun aburú kan fẹ́ ṣẹlẹ̀.
A ní rí láburú.
Àṣẹ o. Àwọn baálé mi, ẹ dákun, ọkàn mi dọ́dọ̀ kábíyèsí ọba ìlú Ajé là ń wá.
Àbẹ̀bí.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wa ló lọ?
Mo ní ń dẹ ìbọ̀ wálé wá dágbére fún yín náà nítorí bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ̀ ìlọ́yà náà nù.
Ó dà, ó dà, kò burú.
Ẹ ṣeun, ẹ ṣeun, aburú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọ́mọ.
Ìrà àpẹẹrẹ aburú ni.
Ìgbà yìí lọ́lá, ìgbà yìí lọ́lá.
Bọ́lá wọn pé àbí ọkọ mò ń wò.
Èmi náà ni, àbójú mi ń tàn mí jẹ ni.
Dóná, ọ̀ ń bẹ láyé.
Mò ń bẹ láyé, nǹkan kan ò ṣe mí.
Ìgbà yìí lọ́lá, ẹni bá pé ikú ọba kẹyẹ ọdún kóun náà gbàdúrà àkọ́kọ́ òun fò sọ́lẹ̀ kó kú.
Àbí àwọn àgbà sì lọ wọ́n bọ̀, wọ́n ní kú tí ń pojú gbẹ̀ ni òwe ńlá ní ń pa á fún ni. Ìbá tó dàbí àbá pé kó jẹ́ mú Adésanmí sọ́dọ̀ torí pàtó mọ́ tó lè ṣẹlẹ̀ lọ́la.
Àwọn kì í ṣe pé ìfẹ́ mú ọ̀dọ̀ owó èmi náà kẹ́ bá ń tọ́jú rẹ̀ kẹ́ mú sọ́dọ̀, àmọ́ ó dá mi lójú gbàngbàngbà pé ikú bàbá rẹ̀ ó mú fura lọ, kì í sì sojú lásán. Ṣé èmi kan lè wà lọ́mọ rẹ̀ dágbé báyìí nìyí?
Ìgbà yìí lọ́la, ó sì ní sùúrù fúngbà díẹ̀ náà ni kọ́mọ yìí fi farapamọ́ sí àyìn.
Rọ́jú o, rọ́jú o.
Ẹ dákun, baálé rẹ̀ ńkọ́?
Baálé mi ń bẹ, baálé mi ń bẹ lálàáfíà ara. Àbójú mi ń tàn mí jẹ ni. Ìgbà yìí lọ́lá.
Kábíyèsí, kí ni wàá ń ṣẹlẹ̀ báyìí? Ogun ti wọ̀lú o, ogun ti wọ̀lú. Àwí ẹ àwí wíwí ẹ wí nǹkan kan, ẹ dákẹ́ ni ẹ wí nǹkan kan. Kábíyèsí, kí ló dé? Ogun ti wọ̀lú o.
Olóyè ọ̀tún, ẹ mọ̀ farabalẹ̀. Gbogbo ohun tí kábíyèsí ń rò lọ́kàn, onírú àrà tó fi ẹni tí ń kógun bọ̀ wá jàlú wa dání kábíyèsí ń rò ó.
Omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, ọwọ́ sì gbọ́dọ̀ pẹ́ ń sà kéèké o, kábíyèsí.
Àjàdí ọmọṣọ́. Àyìndé ọmọ àrùn. Ẹ̀yin lọ́mọ tó ti fẹ́ orí ìṣojú ògùn. Ẹ̀yin lọ́mọ àjà tí ìrajà tuntun bẹ̀rẹ̀ mi. Lóògùn ọ̀fẹ́ o.
Ewúrẹ́ dúdú la wọlé olújáde. Àgùntàn bọ̀lọ̀jọ̀ láwọ̀ kò mẹ̀rọ̀. Ìkí láwọ̀ àgbàlá.
Lọ́jọ́ tá a kọ́kọ́ délé ayé, abá aláròlé hàn, abẹ́rùnkọ kan mọ̀dúmọ̀dú, abẹ́rùnkọ kan mọ̀dẹ̀mọ̀dẹ̀, òun ni wọ́n ń pè lẹ́ran aládìímọ̀mọ̀ nígbà. Ẹran tá a kọ́kọ́ bá ń lé ayé, alà aláyà pèrè, abá igbá méjì tìgbíntìgbín nú ẹ̀. Ọ̀rúnmìlà débẹ̀ ó gbé kan, àwọn ìyá mi ọ̀pàkí àlàkí ọlágógó dé, wọ́n débẹ̀ wọ́n gbégbá kejì. Òun ni wọ́n gbélé mi lọ́wọ́ lọ ní kí n máa fi dá bí ẹdun, tẹ́ ní kí n máa fi rọ̀ bí òwe, lẹ́ni kí n máa fi tu bí iná, kí n máa fi gbà bí ẹ̀tù. Ṣọ̀gbọ́n apabàtà apajẹwẹjẹwẹ tiẹ̀. Abẹ́bí ẹlẹ́dùn àrá o, àwùgọ́gọ́ rẹ ti ń kábì tí ń káwùsà, o ti gbẹnu lẹ́dí ẹ̀yìn lónìí gangan ló ya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Òní ló wọ káàlẹ̀ sùn, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Irọ́ ló pa. Orógbó Òṣùgbó, Ọ̀rúnmìlà gbó, ọmọ àgbo tiẹ̀tiẹ̀, adíá fún ọba Mákín tí ń ṣọmọ bíbí inú ọba àrìṣà. Ṣàngó Àràbàǹbí o, iná burúkú tí ń jẹ́ láṣejù, àkàtà yẹ́rìyẹ́rì. Lẹ́yìn ọ̀mọ̀pá ajá tó bá wọlé oṣù wá, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Èèwọ̀, èèwọ̀, Ifá ló dogún kàngó, èmi ló dodó kàngó kàngó. Ìgbó ilé ni ó jẹ́ ń gbó má jẹ́ gbogbo ẹni ò kọ́lé, ẹni ò kọ́lé a máa kú. Ifá ló dogún kàngó, èmi ló dogún kàngó kàngó. Ìgbó ewu ni ó jẹ́ ń gbó má jẹ́ ń gbogbo ẹni léwu, ẹni léwu a máa kú. Pìtìpìtì là béwú, okùn àgbè ní gbàgbé dìde. A ò ní gbàwòrán gẹ̀gẹ̀ ká má fọwọ́ ẹ̀jù síbì kan. Mo já, mo já. Àbẹ̀bí o, asúré tètè ní wojú ọjọ́, arìngbẹ̀rẹ̀gbẹ̀ ní wojú àwọn èrò, àṣẹ̀fìdísọlẹ̀ ń tọ̀kẹ́rẹ́, ẹbọ ní pẹlẹ́bọ, àṣàṣì ní palásàṣì, bọ́kìtì ọ̀gbọ́n bá jìn, orí ara ẹ̀ ní jìn lé. Ilẹ̀, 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 ilẹ̀ pẹ̀pẹ̀ atẹ́ní, ilẹ̀ ní kítíkítí ti yí, ilẹ̀ ní bàrà lù, ilẹ̀, ilẹ̀. Ìwọ.
Ifá wíníwíní níwájú ojú mi ò tó, òṣùpá gìrìgìrì ẹsẹ̀ ojú mi ò tó. Àwo kékeré awo ni ẹ̀bùlá, awo oṣù oṣù jí. Ìlú òní tóbi títí kápá òrò máka. Ọjọ́ tí òrì bá fojú di òrùn, ọjọ́ náà lòrí ń yọ. Ọjọ́ tí ajá bá tasẹ̀ àgẹ̀rẹ̀ lójú èṣù ọ̀dàrà, ọjọ́ náà nírọ̀rọ̀ alákejì.
Àyìndé.
Àjàdí mi.
Wọ́n ràn lọ́wọ́. Àyìndé mi. Òun kì í mú ni tìlágbẹ̀dẹ. Wá wò ó, èròjà wá wò ó lájáté. Ilẹ̀, ilẹ̀, àwọn ọ̀rìn ní mábẹ́rẹ́ wọ̀ náà.
Abẹ́bí, Abẹ́bí, dákun.
Àjàdí, Àwọn ọ̀rìn ní mábẹ́rẹ́ wọ̀ náà.
Dákun, dákun, dákun. Àjàdí, Abẹ́bí, Abẹ́bí, ẹ̀gbọ́n rẹ ni, ẹ̀gbọ́n rẹ ni.
Bàbá mi.
Ndé, ndé, ẹ má bàrà yín, ẹ dákun. Àjàdí, Àjàdí.
Mo ní ẹ má wá.
Àjàdí, dákun.
Ẹni sùúrù.
Abẹ́bí.
Ìyá wa, ìyá wa, lóòótọ́ ọmọdé ni mo yọjú. Elédùwà ló ní wá bí bá wà ní nǹkan bá bàjẹ́ jù báyìí lọ. Wá wò ó, ọmọ tó ń bá jà yìí àbúrò rẹ ni. Ìyá yín rè. Ìyá yín rè.
Àbẹ̀bí, ẹ̀gbọ́n rẹ ni, ẹ̀gbọ́n rẹ ni, ẹ má bára yín jà.
Àbúrò mi ni.
Ọmọ ìyá ni.
Mo gbé. Àbẹ̀bí, ikú ò ní pa ọ́.
Yami, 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 àìdè mi, àìdè mi, gbéra lẹ̀ kó dìde. Ó di gìrìwó gìrìwó, ju ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde. Gìrìwó gìrìwó, ju àgùntàn bá bímọ tiẹ̀ ní rìn. Gìrìwó gìrìwó, gbéra lẹ̀ kó dìde. Gbéra lẹ̀ kó dìde. Ọ̀fẹ́ rẹ̀ gẹ̀gẹ̀. Gbéra lẹ̀ kó dìde. Èé ṣe ikú kan ò ní ọpa.
Ikú kan ò gbọdọ̀ yálé rẹ, àrùn karùn kan ò gbọdọ̀ yẹ̀dẹ̀ rẹ, kóró ọ̀pẹ̀sẹ̀ rọ̀pẹ̀sẹ̀ tìbí. Àbẹ̀bí, àbúrò mi rè. Bàbá mi, báwo la ṣe tọ̀? Àbúrò mi, Àbẹ̀bí, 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 ẹ̀jẹ̀ mọ̀ lọ́lé.
Gbé gbé.
Àbẹ̀bí.
Ara kan gbà kan gbà. Olùkóso dé o. Àbẹ̀bí. Ara kan gbà kan gbà. Olùkóso dé o. Àbẹ̀bí dé o. Ṣàngó Olùkóso. Ẹlẹ́dùn àrà o. Ọ̀yá alẹ̀ yagi oko. Olùkóso ń bọ̀ o. Ẹ̀bìlà ẹ̀ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà o. Ọmọ arábá ń bí dé. Arábá ń bí ọkọ̀ ya o. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Àní kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ẹ ṣàpẹ́ kìlọ̀ fọ́mọ yín o. Àṣebíṣe bàjẹ́ tọwọ́ ọmọ yín báṣọ. Oró kì í pàdé oró lọ́nà oníyàrá. Ọjọ́ oró bá pàdé oró lọ́nà kẹlọ́gbọ́n sétí. Oró apá tòrótòró kẹlọ́mọ. Iná làbẹ̀ bí ẹlẹ́dùn ara ó ń bọ̀. Àbẹ̀bí ẹlẹ́dùn ara dé gbogbo ọlọ́tẹ̀ ẹ̀yà parọ́